Ojúmọ́ rẹ o, mo tún kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè ìtàláwà amúlùdùn ọ̀yá náà wà ń bí o, níbi tá a ti ń dábí ẹdun tá a ń rọ bí òwe. Ojúmọ́ kan, àṣà kan, ara kan, bíi ti chameleon náà ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dá eléyìí láàfin bẹ̀rẹ̀ nínú abala lérèfé, ibi tá a ti mọ́ yọjú lójú fèrèsé, ojú window gbóńtẹ́ bá rí nínú abala tá a kọ́kọ́ fi wọ́n wọlé yìí, ojú fèrèsé náà láti yọjú o. Bá a sì sí wá yọjú, bàbá Mohbad la kọ́kọ́ rí o. Lábàbí wọn pé, "Bàbá Mohbad, ẹ̀ ńlẹ́ bẹ́ẹ̀, bó lẹ́ ń lọ?" Náà bá ní àwọn sì ń bá ọ̀rọ̀ justice ọmọ àwọn kiri. Ọmọ ní Ọlọ́run ó fún yín ṣe àwa náà àmọ́ kan kó ń bẹ́ o, à ń fàdúrà ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni ìwọ̀n bá tá a bá lè gbé láti tú àṣírí gbogbo bá àṣírí ṣe ń jẹyọ làwa náà ń gbé o. Bó wá ní ti ọ̀rọ̀ DNA náà, bàbá Mohbad bá ní àwọn ò tí ì ṣe. Mo ní kí ló dé tẹ̀ tí ì ṣe? 15 months ago lọ́mọ ìkú, ó yẹ kẹ́ ẹ ti ṣe DNA ọmọ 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 tó fi ilẹ̀. Wọ́n ní kí n mọ̀ sọ bẹ́ẹ̀, wọ́n pé kì í sọ ọmọ tó fi ilẹ̀, pé bọ́n tí ẹ ṣe ń wo àkọsẹ̀jáyé ọmọ yìí tán ń wojú rẹ̀, wọ́n ní kò tiẹ̀ jọ Mohbad rárá. Wọ́n ní ìyàwó sì kọ̀. Mo ní ṣùgbọ́n ẹ̀ka ròyìn lánàá ni wọ́n láwọn kà. Mo léwo lẹ kà ń bẹ́ẹ̀ ẹ. Wọ́n ní ṣebi tí Wùmí ti sọ wípé àwọn làwọn ò tí ì gbégbèsè, àwọn làwọn ń dìlé, àwọn làwọn ń fa owó aago sẹ́yìn láti ṣe DNA. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní irọ́ ló pa. Wọ́n ní nítorí wípé àgbàlagbà làwọn, òun ló yẹ kó gbọ́ ọmọ wá, àti wípé ẹ̀rọ ẹ̀jẹ̀ àgbọ̀lẹ́nu wọn gbogbo wípé tó kù ẹnu wọn láti gbé ẹ bá ń sí máìkì òkè kàgbọ́rọ̀ wọn.
Oh, as a father, they know where I'm living. They're supposed to come to me.
Whereas they don't come to you, and this is your grandson, do you just, as an elder, go ahead
See, for me, for now, I don't want to speak more about that because the case is at the court. Let courts have say concerning that because the way I'm looking at things now, as a father, they're supposed to bring that child to me. This is your grandson. Now, I demand for DNA. They suppose, "Okay, Daddy, go and do it in your convenient time." But they have been hiding it. So this thing has become the public something. So let the court say anything concerning that. From there, I will know exactly what to do. I don't You said?
Do you think it's your grandson? Do you think he's your grandson?
Don't let court make final say concerning that.
Does it look like Mohbad
No, no. With what I'm seeing.
So he's not your grandson?
It's not.
It's not your grandson. Whereas the DNA says otherwise.
If this DNA said it, it's acceptable.
Ó dá náà lẹ́sìn mọ́ lẹ́nu bàbá Mohbad yóò ẹjẹ́ wá tẹkọ̀ létí sí Ṣàngó Tẹ̀dó. Sùkúù kan náà ni a tún rí yìí o, níbi tí wọ́n ní ọmọ ọdún 2 tó ti ṣaláìsí, tó ti jẹ́ wípé negligence àwọn ará àwọn ẹni tó ní school ni, ṣùgbọ́n tí wọ́n parọ́, wọn ní wọ́n rè ju ọmọ sínú swimming pool pèsè lórí lẹ́yìn ìgbà tí àwọn ti school pé àwọn ń ṣe maintenance, kò sí school nígbà náà. Bó lọmọ ẹyọ kan ṣe wá, òun nìkan lórí ìdarí sínú kínní. Ṣùgbọ́n àṣẹwáṣẹ ìbọ̀ lẹ́yìn ìwádìí àti àtótónu tí àwọn òbí rẹ̀ ṣe, wọ́n ní wọ́n sá àṣírí sàtú wípé iná ló gbé ọmọ tọmọ fi kú. Iná gbé ọmọ ìpa ọmọ ọdún 2 náà wá ń pariwo, wọ́n ń ké gbàjarè pé bó lẹ ṣe ṣe o. Làwọn òbí yòókù náà bá rẹ̀ sáré máwọn ọmọ wọn pé irọ́ o, tá a ṣe bẹ̀rẹ̀ ọdún 2025 kọ́lọ́mọjà rí àjálù. Ṣùgbọ́n ìyá tó ní ọmọ yìí ti ń ké báyìí, ó ti ń sunkún omi léroro sójú rẹ̀, àwọn èèyàn sì ń bá a kẹ́dùn. Ṣùgbọ́n ẹjọ́ ẹjẹ́ á máa fi kọ́gbọ́n mọ́mọ́ kan mọ́ wo ọmọ rẹ̀ tán. Ẹlòmíì, iṣẹ́ iṣẹ́ ṣáá ní bí aláfiṣe tó bá ti fọmọ́lẹ̀ pẹ̀lú ẹni tí ń bá tọ́jú ọmọ báyìí, ìyẹn gan ti di ìyá mọ́ lọ́wọ́. Ó mọ́ ọmọ lọ school ní kó mọ́ béèrè welfare, well-being ọmọ rẹ ní school. Bó tiẹ̀ ṣe call, bóyá break time ló fẹ́ bọ́mọ rẹ sọ̀rọ̀. Ọlọ́run ní sọ àwọn ọmọ yìí lóòótọ́ o. Bẹ́ẹ̀ náà sì ni àwọn ọmọ yìí, áńgẹ́lì tí ń sọ wọn yàtọ̀, torí àìmọye nǹkan ewu tó jẹ́ wípé ó máa ń rí ọmọ kékeré kọjá. Èmi náà rántí ìgbà táwa ń kékeré, wọ́n lè lọ forí gún nǹkan báyìí sọ pé ibi wọ́n máa ń ní ojú lọ́wọ́. Yorùbá mo ti kékeré mo ti mọ̀ tí Yorùbá fi mọ́ sọ pé ojú lọ́wọ́. Gbogbo nǹkan tí yóò bá fẹ́ ṣe ọmọ kékeré lójú báyìí, ó lè ṣe ẹ̀gbẹ́ ojú ni ó ti bá, ó lè ṣe kò ní í wọnú ojú ẹ̀. Ọlọ́run ló ń sọ ọmọ kékeré oṣù mọ́ káà náà ṣe kí ni ká mọ́ sọ ara wa, ká sì mọ́ sọ àwọn ọmọ wa o. Ọlọ́run ò ní jẹ́ àsìkò ọmọ o. Ó dáa, ní báyìí ẹjẹ́ àtẹkọ̀ létí sí ìpínlẹ̀ Èdó, níbi tí a ti rí arábìnrin yìí níbi tó ti fa ọlọ́pàá lẹ́wù, tó sì bẹ̀rẹ̀ sí ní fún ní ìgbájú ìgbàmú. Wọ́n ní mọ́tò ọlọ́pàá àti mọ́tò tó ń wọ̀, mọ́tò agbérò tó ń wọ̀, wọ́n ní àwọn náà ṣe pẹ̀kínpẹ̀kí ara wọn lójú títì o, tó sì bẹ̀rẹ̀ sí ní yarí. Mo ní ó lóun ò tiẹ̀ nínú fídíò yìí náà, ó ní òun ò kọ̀ọ̀kan ṣe fídíò. Mo ní àwọn ọmọ Nàìjíríà, wọ́n ti wà frustrated.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àìróúnjẹ jẹ, òṣì, ìpọ́njú, ó ti dàpọ̀ mọ́ ọpọlọ ẹlòmíì. Tẹ́ ẹ bá rí wọn tán sì wà wù, káwọn ọlọ́pàá náà ṣe jẹ́ẹ́jẹ́ o. Tẹ́ ẹ bá rí wọn tán sì wà wù, kì í sojú lásán o. Àá gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ bẹ́ẹ̀ náà ni a wò bí ọ̀rọ̀ ìṣe lọ, ṣùgbọ́n wọ́n ti mú o.
They stopped the bus. So they told me to come down and told me to open my bag. One of them collected the bag and wanted to give it to one of the policemen. My boyfriend started dragging the bag with them. I was struggling with them, quarreling with them. It was when this man came. He was just trying to ask what the problem is. So I got angry and
Hit him.
Yes. Then the shoulder, this thing, said the button to people.
That's the rank.
I don't know.
You don't know.
So the other one that was doing the video, I ran to him and told him to. I said, "Oga, stop to the do, stop to the video me." So I removed the rope from his shirt. Then I used my hand to roll it and use it to whip him.
Bolu, a 24-year-old girl who fought with officers of the Nigerian Police Force Edo Command while discharging their duties. If you have any grievance, of course, the Nigerian Police Force has channels of communication where you can issue or vent out your reports of any unprofessional conduct by the Nigerian Police. At this juncture also, I want to also state that we are not going to take it lightly. I will reiterate that she is going to be charged to court for obstructing and resisting the Nigerian Police Force while discharging their professional and legitimate duties.
Ó dá o, wọ́n ti ní yóò fojú winá ilé ẹjọ́ o, nítorí wípé ó obstruct iṣẹ́ ọlọ́pàá. Ó dá nígbà tí ò lè control bínú rẹ̀, ntójú rẹ̀ bá rí kó fara mọ́. Àní bọ́ bá ti mú mẹ̀kúnnù, ẹ mọ̀ pé ó fi ń ṣiṣẹ́ Nàìjíríà, ẹ rí nǹkan fi arábìnrin yẹn ṣe. Ẹ jẹ́ pọ́n bẹ́ẹ̀ ọ̀dọ́ Queen Dami. A rò pé òun àti Portable Ọlálọ́mí, wèrè olórin, a rò pé wọ́n ti jẹ́ kí ogun omi lórí ọ̀rọ̀ àwọn méjèèjì ní. Àṣé wọ́n tiẹ̀ tún ti ń padà sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n fọ aṣọ ọ̀dọ̀tí ara wọn ń ta tán, wọ́n búra wọn, wọ́n ṣẹlẹ́yà ara wọn lórí ẹ̀rọ àgbàgbé, lórí ẹ̀rọ ayélujára. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnwá sí ọ̀rọ̀ ọ̀fẹ́ ìyàsó ká wọn lára, wọ́n tún ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ ọ̀fẹ́ o. Àmú fídíò àti ọ̀rọ̀ tí wọ́n jọ sọ wá. Bẹ́ẹ̀ náà ni fídíò ibi tá a ti gbọ́ pé Queen Dami dákú lẹ́yìn ìgbà tí kan nú àwọn company and co rẹ̀ tí kan nú wọn lè tú àṣírí rẹ̀ fún Portable wípé oríṣiríṣi ọkùnrin ló ti bá sùn, wo gbogbo àwọn olówó náà wọnú DM ẹ̀ nígbà tẹ́ ń jà, wọ́n ti ṣe yánmọ́yánmọ́. Portable náà bá ń bí pé o gbọ́sán fọ́ọ̀kàn so lè búra fóun lórí ẹ̀rọ ayélujára lórí TikTok. Ìyẹn bá ní mọ̀jẹ̀ àgbé lórí ẹ̀rọ ayélujára mọ́, jẹ́ ká parí ìjà wa, believe me gbàngbọ́ mọ́ bọ̀jẹ̀ á ṣe pẹ̀kí ń pẹ̀kí já sunrun ọmọ òrà ẹni sẹ́ mo wà ń bẹ̀ ẹ jẹ́ àgbọ̀ bó ṣe lọ.
Ọlọ́run ní kó má ti padà. Queen Dami, Dami, ọ̀yá wojú mi, wait.
Sister Precious, ẹ drive.
Dami, wojú mi, Precious start.
Ẹ drive, Ẹ drive, ẹ drive, ẹ drive, ẹ drive.
Dami, wojú mi.
Ẹ drive, Aunty Tayo. Aunty Tayo, Aunty Tayo, Aunty Tayo. Aunty, hello, hello, hello.
Ẹ̀yẹ́ wa kì í mọ̀ ṣeré, kì í ṣàwàdà, kì í ṣe comedy skit. Owó tẹ̀ jẹ́ wípé Queen Dami náà nínú fídíò náà àkàn láǹfààní àti lónìí. Àwọn èèyàn ń sọ pé sóòsùn ni kò jí, kì í mọ̀ ṣe nǹkan kékeré, wọ́n mọ̀ rọ́ọ̀sì ẹ̀ lọ ilé ìwòsàn ni. Àmọ́ bóyá ó ti wá jí báyìí o, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a rí Portable, àfẹ́sọ́nà rẹ̀, àbálẹ̀pẹ̀ lọ́kọ rẹ̀, obìnrin pọ̀ lọ́wọ́ Portable, ó sì máa ń fi wọ́n pawẹ̀ dẹ́ ni. Lọ́rọ̀ kan, Portable náà bá bọ́ta lẹ́yìn ìgbà tó ti fi Fanta tó ti fi bọ orí létí odò, tó ti rèé fi ṣe àṣejẹ wọ́n bí tó ti ń fi Fanta ṣàṣejẹ. Lọ́rọ̀ kan, ológo òun ti padà, ó ṣàbọ̀ta náà sọ̀rọ̀ àmọ́ gbogbo fọ́nrán wọn wá ní sísẹ̀ntẹ̀lé.
Ti ya wèrè lọ́lọ́lọ́, ti ya wèrè Lẹ́kí lọ́ ti ya wèrè, 50K lọ́ fi ya wèrè, wọ́n ti ya wèrè olórí táǹtù olórí burúkú, 50K lọ́ fi ya wèrè. Ó gbájé mi jápa ni o, mo yà fún ní loving you, mo gbà padà. Ẹgbẹ́ kìlọ̀ kó ṣe ọkọ yín ó ṣe bàbá o.
Ṣé ń gbọ́? Portable ni ó gbé ajé òun jápa. Ó sọ, ó ní torí ẹ̀ ló ń ṣeré fi Fanta bọ́rí, ó lóun wá díbọ́n bí ẹni pé òun nífẹ̀ẹ́ padà, ó ní lòun fi rí ajé òun gbà padà o. Ah, mo ló wọ̀n ga o, ó lóbì tó rìn, ó náà ti ya wèrè lórí 50K. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ kí ọ̀rọ̀ wèrè kì í kú ònú ohun ọ̀rọ̀ Portable, bí ò fi kọrin yóò fi ṣàwàdà.
Ọlọ́run sẹ́, mo kàn béèrè lọ́wọ́ ọmọ yẹn pé ṣé wọ́n ti yá ẹ àbí wọ́n ò yá ẹ. Ó dákú. Why you go dákú? Only question wey I ask. No be say you wan love me back before you say you no love again.
Now love don come, abi? Okay, love dey go dey come, love gone na scam, love don cost. Ó kàn mí lọ́wọ́ ẹ̀ pé ṣọ́ ti yá àbọ̀ ìyá ló dákú, yes or no, ṣọ́ ya ẹ́.
Ọkùnrin ni mo béèrè irú question yìí, obìnrin náà ò ṣe béèrè lọ́wọ́ rẹ̀ pé látìgbà tẹ́ ti fira yín lẹ̀, ṣé wọn náà ò gbó báyàn kankan sùn lọ́rọ̀ kan ó? Ẹja wá gbọ́ ìdí gangan lẹ́nu Queen Dami fúnra rẹ̀ àtàwọn tó sọ wípé wọ́n ń ṣe ẹ̀tanú òun.
Ṣe wá jẹ́ èní tèmi àti yín tó ti ń gbọ́ pé mo fẹ́ padà, ó máa bà mí jẹ́ ní now. Kí lẹ expect? Ó máa bà mí jẹ́, kò fẹ́ kí n padà ní. Tó bá ti show off, kó gbé evidence jáde. Ẹ sọ fún mi pé ẹ ń bí mi, ẹ wo nǹkan tẹ sáré lọ post, àwọn blogger tún máa gbé. So tó bá dẹ̀ ti gbé, tó bá fi lè gbé ọ̀rọ̀ yìí, ó ti tán nìyẹn. I'm not coming back again. Mi ò lè wá mọ́, mi ò lè wá mọ́. Tó bá fi lè mú àwọn blogger gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn, ní nǹkan tí mi ń ṣe, ní sùúrù, ní nǹkan tí mi ń ṣe, ó dẹ̀ post nǹkan báyìí, ó sáré post nǹkan báyìí. So o rí evidence, o rí evidence kan yìí, ó ti ń sáré post, ó fẹ́ cast, mo fẹ́ kí blogger tún gbé. So tí blogger bá wá gbé, èmi máa wá máa bọ̀, máa padà sọ́dọ̀ ẹ̀. Okay.
Portable, jọ̀ọ́, má pè mí mọ́, jọ̀ọ́, má pè mí mọ́, jẹ́ kí n wà báyìí, má worry, má pè mí mọ́, má pè mí mọ́, mo mọ̀ pé ó fẹ́ fi.
Kó mọ̀ pé Portable ń sàún ni, ó ń tì í síwájú, ó ń tan òun ni. Wọ́n tiẹ̀ ló gbàdúrà fún ní rẹpẹtẹ, ṣùgbọ́n Portable ń tan ni o. Tọrọ fẹnu ara rẹ̀ sọ, ó ní ajé òun, ìgbà ajé òun tó gbé lọ ló ń jágbà pẹ̀lú Fanta.
Òní kúkú òjijì, wà bẹ́gbẹ́ pé wà bá gbà mú wàhálà àdàmú kò ní jẹ́ tiẹ̀ láti èní lọ. Tọkàntọkàn ni mo fi ń ṣàdúrà fún ẹ. Gbogbo nǹkan tó bá dáwọ́lé, Ọlọ́run á bá mi jẹ́ kó máa yọrí sí rere. Àdáwọ́lé ẹ, ó máa yọrí sí rere. O ò ní ṣìṣe, o ò ní ṣìrìn. Gbogbo àwọn tó ń bínú sí ẹ, láti èní lọ, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa yọ́nú sí ẹ.
Ṣáì náà ti rí ọgbọ́n tí Portable lò fún ó jọ bí ẹni pé ẹni tó ṣe fún Portable pẹ̀lú Fanta, wọ́n ní kó wá bí ó ṣe gba àdúrà lẹ́nu rẹ̀, wọ́n ní ọ̀nà tí ó fi rí gbànú, tí ó fi rí gbogbo ohun tó gbà nínú ayé rẹ̀. Lẹ́yìn ìgbà náà ni Portable tún ló post fídíò pé lẹ́yìn tó ṣàdúrà fóun, ẹ̀yin náà ṣàgbọ́ tó ní òun fọgbọ́n, òun fẹ́ fọgbọ́n gba igbá ajé òun padà ni ó ti rí show sí club, wọ́n pè sí club. Wẹ́wẹ́ jẹ́ kúrò lórí ọ̀rọ̀ tiwọn ìjàre akànní ká fún yín bó ṣe ń lọ, nítorí àwọn èèyàn tí ń pe orúkọ Aláàfin àná tó fi ń pè mọ́ Dami, wọ́n fẹ́ máa tún fa àrìnfín míì. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, bóyá kẹ́ ẹ kúkú ní kórè sí affidavit kó yọ olórí kó nú orúkọ rẹ̀.
Ọmọ òfò yìí ni mo. Sin ló dẹ̀ ti fi mí ṣẹ̀sìn tó fẹ́ fi mí ṣe. Ó dàbọ̀, má pè mí mọ́ ṣó ti.
Ẹ lè rí mi mú o, mo ti wẹ ọṣẹ àwẹ̀ dànù, mo ti wòfò dànù, mo ti wòṣì dànù. Wọ́n fẹ́, they knock all my cars. Wọ́n fẹ́ gba gbogbo mọ́tò mi lọ́wọ́ mi, wọ́n fẹ́ gba gbogbo àwọn ìyàwó mi lọ́wọ́ mi. Ẹ lè rí gbà, mo ti gba gbogbo ẹ̀ padà. Àgbà tó gbà ó máa dàgbà yà. Ẹ̀yin ọlọ́gbẹ́, kí lọ kó ṣe ọkọ lè ṣe púpọ̀ o, òun nìyẹn o. I love myself. I love who love me. Don't stress me. Don't make me feel empty. Ìgbàjà ìgbà táyé dùn, ìgbà tó ń dùn fún wa, ìgbà tí ò da. Ìkà of Africa. Wọ́n ti yá, wọ́n ti yá wèrè. They no fit stop my grace. Ògo ni mí, mo ti gbà padà. You no understand? I don collect my glory padà. Wá kí lórúkọ bí? Where we dey like this? Benin, we dey there. Eh, where we wan perform today?
Eclipse night.
Eclipse night. Na club abi na baja? Na club ooo. You no get
Ó dáwọ́ ẹjẹ́ tara ṣàṣà ká dé ìpínlẹ̀ Rivers o, lórí ìròyìn tá a mú wá fún yín lánàá, àlọ́ rẹ̀ nìyẹn o, àní ká mú àbọ̀ rẹ̀ wá fún yín lónìí o. Ojú wíńdò náà lẹ́yìn fèrèsé la ti ń yọjú. Ọmọ òyìnbó Dutch tí wọ́n sọ pé òun àti ọlọ́pàá wọ́n wa mọ́tò wọ inú river ní Rivers State, wọ́n wà wọnú omi ní Rivers State. Orúkọ ń roni àpèjámọ́ ròyìn òkú ẹ̀ náà lẹ́rí tán wọ́ bóde ìyá lè lò ó láṣẹ fi nǹkan bò ó. Wọ́n ti rókú ẹ̀. Kì í ṣe ọmọ China o, ọmọ Dutch ni o. Tẹ́ bá ń gbọ́ Dutch, àwọn ọmọ Netherlands. Ìyá wa Dorcas Jalo, wọ́n gan fi sọ̀rọ̀ nínú comment lánàá wípé kí ló ṣe ọmọ ìlú àwọn. Wọ́n ti gbókò ẹ̀, wọ́n ti rókò ẹ̀ náà lẹ́rí tí wọ́n fẹ́ gbé sínú àpò yìí, irú àpò tí Ruth sọ lọ́jọ́ sí pé wọ́n máa ń fòun sí i, tí wọ́n pè ní coffee bag àbí nǹkan kan, òun lẹ́rí òun náà fẹ́ gbé sí yẹn. Ẹ mọ́ bínú pé a lè fi hàn yín tààràtààrà, ṣùgbọ́n àníkàjẹ́ yín lábọ̀ ni wọ́n ti rókò ẹ̀ o. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà tí wọ́n ń ṣèkìlọ̀ wípé ẹ tún borúkọ ara yín jẹ́ dìmọ́ ní ajínigbé, ó fẹ́ pa, ó fẹ́ sákò lọ́wọ́ ajínigbé, lòun náà kúkú wá lọ bá ikú rẹ̀ pàdé nínú abẹ́ omi nísàlẹ̀ lọ́hùn-ún. Wọ́n lórúkọ burúkú ló máa sọ Nàìjíríà. Wọ́n lélẹ̀ yóò tún jẹ́ kí ẹ̀rí kó tún wà sí dáadáa wípé Káwọn ọmọ ìlú àwọn kó má lọ Nàìjíríà, wípé ṣé eléyìí ò tó ohun tí orílẹ̀-èdè kan fi lè sọ wípé kéèyàn má lọ Nàìjíríà? Ṣùgbọ́n lọ́rọ̀ kan, àwọn aláwàwí náà ti ń wáwàwí, wọ́n ní irú ẹ̀ náà ń ṣẹlẹ̀ ńlú èbó, àìmọye ọmọ Nàìjíríà náà tàn kú sọ́hùn-ún. Òótọ́ ni o, ìkan ló ti ẹsẹ̀ ṣẹlẹ̀ níta ló wá yìí, níbi tí arábìnrin kan tó ti rè wá èèyàn kan lọ lé, kò mọ̀ pé èèyàn ò sí ń lé. Àwọn ajá burúkú bíi márùn-ún, wọ́n sì bò ó, wọ́n sì ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, wọ́n rọ̀ sí ẹ̀ lọ ilé ìwòsàn àbá, ṣùgbọ́n ẹ̀pà òbóró mọ́, ó ti filẹ̀ bóra bí aṣọ. Ó ń ṣẹlẹ̀ náà káàkiri, ṣùgbọ́n ti Nàìjíríà yìí, ó ń jọ bí ẹni pé ó fẹ́ pọ̀ jù. Ọ̀rọ̀ ajínigbé sì ni eléyìí, kì í sọ̀rọ̀ ajínigbé, mistake ni ọ̀rọ̀ ajá. Ó dá ẹja sáré dé ọ̀dọ̀ Olúwakẹ́misọ́lá Emmanuel. Ẹ rántí ẹ̀? Ó dá arábìnrin kan tó wọ school, ó wọ Unilag, ó get admission ní 2017, tó wá kọ àkọlé kan jáde. Ẹ bá ń fi àkọlé ń sí ká lè rí. Ó náà lẹ́ ń wò yẹn o, àkọlé yẹn níbi tó ti kọ wípé "I don't want to drop out, please help me with my school fees." 2017 ni o. Ó ti wá graduate báyìí, ó ti kàwé gboyè, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ló náà wá dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run. Ó wá ń fẹ́ ẹ̀mí ìmoore hàn sí gbogbo èèyàn tó ràn án lọ́wọ́ tán dáwó fóun nígbà náà ní 2017. Mo lọ́dún mélòó ló ti lò school báwọn o? Ọdún 7, torí last year ló ṣe tán, ọdún 7 nù. Ah, mo bá wò wípé ó lo odidi ọdún 7 láti ṣe mass com, 7 years Nigeria school, ṣùgbọ́n ó ṣàwà dúpẹ́ làwọn náà ní àbá mú wa, ṣùgbọ́n kì í wá sọ̀lẹ̀ o, ọmọ náà kì í sọmọ ọ̀lẹ rárá. Ó gbìyànjú gẹ́gẹ́ bí obìnrin. Ẹ já wá pò ń bẹ́ẹ̀, ká lọ sọ́dọ̀ àwọn ọmọ ọ̀lẹ níbi tó ti ń fọ́n owó, owó òjijì. Owó tí wọ́n gbà nídìí jìbìtì ló bá owó òjijì dé, nítorí wọ́n lu jìbìtì ẹni. Ọmọ yahoo yahoo, ẹ bá ń ṣí fídíò òun òkè, ẹ wò wọ́n ṣe ń wọ́n owó bí ẹlẹ́dà nígbà tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ rẹ̀. Ó yá, eléyìí tó sì ń rí náà, wọ́n kàn ń pè ní yahoo yahoo ni, bóyá wọ́n fọmọ sògùn owó ni, wọ́n lè ti gbé girlfriend wọn sògùn owó. Ẹ sábà ń sí fún ẹ bá ń sóhun òkè ká lè gbọ́, káwọn ọmọ ìfikọ́gbọ́n, torí ẹ̀ la ṣe ń mú wá nù ròyìn kán lè fi kọ́gbọ́n.
Na yahoo boys o. Dem dey carry people destiny. Dem dey throw away money o. Everywhere don cast for Benin. Yes o, make una dey pick. Na so, live and direct. Ewo to be precise. Live and direct o, yahoo boys dey throw away money o. No carry your head this side.
Sẹ́yìn náà rí bí àwọn èèyàn ṣe ń já sẹ́nu mọ́tò wọn tí ẹ̀ wò pé mọ́tò ń bọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ibo náà ti rí owó. Séèyàn lè ṣiṣẹ́ owó báyìí kórè mọ́ fọn? Ẹ̀yin tẹ́ ń wò wáyìí, ṣé ẹ lè ṣiṣẹ́ owó kẹrì mọ́ fọn báyìí kẹrì mọ́? Yàtọ̀ sí pé kéèyàn rè jayé, bóyá ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ó lásìkò gbádùn tí ó fi jayé, ṣùgbọ́n wo ni kéèyàn make owó béèyàn ó bá sóore gan-an orí ẹ̀dẹ́ lélẹ́yìí. Gbogbo àwọn ẹgbẹ́ tí ìyá yẹn ni wọ́n fẹ́ fi gba kádàrá àwọn èèyàn. Ìyá yẹn mọ tí ń sọ lẹ́yìn ìgbà tó sọ́nà, bó ti ẹ̀ jẹ́ pé ó tún sọ wípé go on song, ó tún yìn wọ́n mẹ́sàn-án mẹ́wàá, ṣùgbọ́n òun gan òde di ibẹ̀ kórè bọ́n mú torí ṣe ní ṣe fídíò rẹ̀. Àwọn èèyàn wá ń pàkíyèsí mi sí pé àwọn ọlọ́pàá ń kọ́. Mo ní bọ́lọ́pàá débẹ̀ yóò sà, òun náà kọ́kọ́ sa owó, owó mọ̀ ní lásìkò ìjọba èmi lóye èmi ló kàn yìí. Àwọn èèyàn ò tiẹ̀ kọ́kàn ló kádàrá wọn. Ó dá ilé ìtààmú fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ní abala ti lérèfé lónìí, òun náà ní Ìjẹ̀bú State. Ẹgbọ́ wọn ní ó ti ta àkó tó yẹ kí Ìjẹ̀bú náà ní state tiẹ̀. Mú ní òótọ́ mọ̀ ni, kì í ṣe Ìjẹ̀bú nìkan, state tán yọ ńlẹ̀ Yorùbá pọ̀. Ẹ̀ka mọ̀ wò ó bóyá yóò rí bẹ́ẹ̀. Àdúrà là ń gbà kílẹ̀ Yorùbá sá ti mọ̀ gbòòrò, kí nǹkan dáadáa kó mọ̀ wá bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ tí Senator Gbenga Daniels tí wọ́n represent Ogun State East nílẹ̀gbìmọ̀ asòfin àgbà lọ́nà wà báyìí, wọ́n ti ṣe gómìnà rí lọ́nà, fẹ́ lo influence wọn wípé wá láti Ìjẹ̀bú, ó ṣeé ṣe tán bá pa orí pọ̀, tán fìmọ̀ ṣọ̀kan, tí ò sí wàhálà, tí ò sí pé èmi mo jù ọ lọ àbí wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin Rẹ́mọ àti Ìjẹ̀bú. Wọ́n sọ̀rọ̀ yìí ní ààfin Ọ̀kadìgbò yẹn, ọba Rẹ́mọ gangan, ibẹ̀ ni wọ́n ti sọ ọ́ wípé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan báwọn ṣe wà yìí. Ìdílé àwọn, ìdílé bàbá àwọn Rẹ́mọ ni, ìdílé ìyá Ìjẹ̀bú ni, wípé ara tó ṣokùnfà tí ó jẹ́ kí àwọn èèyàn kán mọ̀ rí rere Àti n tó dáa àti n tí Awólọ́wọ̀ kọ́kọ́ ṣe nígbà náà nípa omi ẹ̀rọ tán sọ pódò kan wà tán ti lọ́ mọ́ mu mi, tí Awólọ́wọ̀ sì ní irọ́, a fẹ́ fún yín lómi ẹ̀rọ gidi. Wọ́n ní rárá, àwọn kẹ́míkà kan wà nínú omi yẹn, ẹ jẹ́ kàn máa mu omi odò àwọn jẹ́jẹ́ o. Wọ́n ní wọ́n mọ̀ mú mi. Bàbá sí omi, ṣùgbọ́n wọn mú wọn ní ẹlẹ́ẹ̀kejì rẹ̀ tó tún jọrú rẹ̀ náà ni bàbá Awólọ́wọ̀ nígbà tán gbé free school, free education wá. Wọ́n ní rárá, wọ́n fẹ́ kí àwọn ọmọ àwọn tí mọ̀ ran àwọn lọ́wọ́ lóko. Ẹ̀ sì mọ̀ pé iṣẹ́ oko, iṣẹ́ oko pé iṣẹ́ oko pé lórin tán mọ̀ kọ́ nígbà náà, iṣẹ́ àgbẹ̀ làwọn baba ńlá wa ni wọ́n ń ṣe. Wọ́n ní wọ́n fẹ́ gba àwọn ọmọ àwọn lọ́wọ́ àwọn ní kọ́mọ̀ ràn wọ́n school, pàápàá jùlọ school ọ̀fẹ́. Ṣùgbọ́n ní ìsìn, ó ti yé everybody báyìí. Gbogbo àwọn àǹfààní, bí àǹfààní bá fẹ́ dé sílùú, ìkọ́kọ́ mọ́ ní ìdojúkọ. Wọn á rò pé bóyá wọ́n fẹ́ fi ẹ wo gba tí ATM kọ́kọ́ dé, wọ́n mọ̀ sọ pé àmì 666 náà fi ṣe ATM ńgbà náà. Àà, mo rántí wọ́n ní àmì 666 ní ìwọ tó bá ti ṣe ATM, 666 oríṣiríṣi ní tán wọn. Nígbà tí 5G náà fẹ́ dé ńkọ́, nígbà COVID, à ń gbọ́ tán ní Nàìjíríà, wọ́n ń sọ wípé ẹ̀jẹ̀ èèyàn náà fẹ́ fi ṣe 5G, oríṣiríṣi. Lóòótọ́, ìmọ̀ ẹ̀rọ náà òun náà ní tiẹ̀ lọ́wọ́ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àhesọ̀rọ̀ ní mọ̀ bá wa. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Ìjẹ̀bú State, ìpínlẹ̀ Ìjẹ̀bú, ẹ jẹ́ ó ṣeé ṣe gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú o, ẹ̀wẹ̀só ọmọ alárẹ̀, ẹ jẹ́ ó ṣeé ṣe. Ó ṣẹlẹ̀ náà nígbà kan náà tí wọ́n fẹ́ gbé Ifẹ̀ àtọ̀sùn àti Òṣogbo náà jọ ń du state nígbà náà. A mọ̀ pé Òṣogbo ni ó jà wọ́n lọ́wọ́. Òṣogbo sì rèé, àárín gbùngbùn gangan bá a ṣe gbọ́ ní Òṣogbo wà, àárín gbùngbùn náà wà. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, Ifẹ̀ náà ó tó ní tiyan, torí inú mi ó dùn tàbá ní bí mi ò tiẹ̀ sọmọ ọ̀fẹ́. Ṣùgbọ́n orírun nù, orírun ilẹ̀ Yorùbá ni. Wọ́n kàn kí náà sọ fún wọn ṣé náà pọ̀ tó ń gbà náà ni wọ́n ṣàwọ̀ excuse láyé Babangida. Ṣùgbọ́n tíjẹ̀bú yìí, ẹjọ́ ó ṣe é sí. Ó dẹ́ jẹ́ bọ́ọ̀dì sọ̀rọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby fún àkójọpọ̀ ròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ̀ bá ń ká lọ o. Gọ̀ǹgọ̀ aṣọ kùtùkù ahùn, anywhere we dey now. Gọ̀ǹgọ̀ aṣọ kùtùkù ahùn, anywhere we dey. Ajíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò lè ṣe bí bàbá rẹ̀ ní kọ̀ọ̀kan o. Àti dọ́bù náà ayé ń lọ, ẹ̀rí nǹkan o. Gọ̀ǹgọ̀ ti sọ, ó ti sọ, ó ti sọ nílùú Ọ̀yọ́. Ta ló kọrin yìí? Ẹ̀ ń fojú ọmọdé wo brọ́dà wa yẹn. Lóòótọ́, ara àwọn new age ni, ṣùgbọ́n orin yẹn làmìlaka ńgbà tó kọ́kọ́ jáde, ó sì tún bá ìgbà mu torí ọ̀rọ̀ Ọ̀yọ́. Wọ́n ní àti tòjé wo lóòsà lọ́wọ́ ògùn abẹni tí ó wọ ọwọ́ adé tí mòye yìí jẹ́ ìwọ nà ìwọ ń pápá ẹni mò ń kọrin àbòsí láìsọ ọmọ Ọ̀yọ́. Inú Ọ̀yọ́ lọ̀ṣun ti jáde ní òyìnbó, bẹ́ẹ̀ ni inú Ọ̀yọ́ náà ti ya Ọ̀ṣun jáde. Àti wípé ṣe wá rí eléyìí tí wọ́n ní àtẹ̀lé Ọ̀ṣun, àwọn ọmọ ọba wọ́n ti gbọ́ ọmọ ọba fọ́sùn ni Babangida ló ṣe bẹ́ẹ̀. Ọ̀yọ́ làwa belong sí, Ìwó Ọ̀yọ́ ni Ìwó ẹ̀rẹ̀ ìbéèrè lọ́wọ́ Ìbàdàn, àjọlẹ̀pọ̀ ni. Ó dá orin tá a fi wọlé, assignment wa la fi wọlé lónìí, tá ń kọ́ ẹ̀ ń bá mọ̀ kó wá sọ o, ẹ̀ ń bá mọ̀. Legend wa náà ni, ó wà láyé, ó wà láàyè, ẹ̀mí rẹ̀ ó sì gùn láyọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n orin yẹn lámìlaka, gọ̀ǹgọ̀ àsọ kùtùpù ahùn, kò slow báyẹn, èmi kàn slow ẹ̀ ni o. Anywhere we dey now, ìbò wà nù ẹ̀, ẹ jẹ́ àlò bẹ́ẹ̀. Gọ̀ǹgọ̀ àsọ kùtùpù ahùn, anywhere we dey, gọ̀ǹgọ̀ àsọ ó ti sọ. Jẹ́ ìrántí ìgbà tá a mọ̀ kọ hip hop káàkiri, tá a mọ̀ rè bẹ̀bẹ̀ sẹ́sàn lọ́dọ̀ Charlie Boy ní Ajídàgùn. Àárẹ̀ mọ́ bẹ̀bẹ̀, àmọ́ àwọn Two Face báyìí pé orí kan ò sì ju orí kan lọ. Àwọn Two Face tẹ̀ ń fún láàyè yìí, àwọn Two Face gbà yẹn, Dr. Abàmọ́ wá láti Sweden. Ah, ó ga wa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kí mo kí n káàbọ̀, ẹ kí mògùn, mo kí n káàbọ̀ sínú ètò lónìí. Bó lójú ọjọ́ lọ́dọ̀ ẹ̀yin gbogbo ibi tẹ́ ẹ bá wà sóòrùn, òòrùn náà lọ́dọ̀ tí a wá, ṣùgbọ́n òtún náà ọjọ́ wọ́n jọ dọ́gba ni. Tẹ́ bá ní 1 + 1 = 2, oòrùn àtòtútù ń bì is equal to òtútù ní o. Bó ló ṣe rí lọ́dọ̀ yín, ìyàwó Netherlands, ẹ̀yin ti UK ńkọ́, ẹ̀yin ti US, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti America, bẹ́ẹ̀ náà ni Ẹ̀yin tẹ́ ẹ wà nílé Nàìjíríà, gbogbo ẹ̀yin tí Áfíríkà, gbogbo ẹ̀yin tí wà ní Libya, gbogbo ẹ̀yin tí wà ní South Africa, gbogbo ibi tẹ́ wà tẹ́ ti ń wò wá, bó o lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yẹn ní mi ò dárúkọ ìlú yẹn, mọ́ bínú, àlè dárúkọ gbogbo ẹ̀, Libya, Liberia, gbogbo ìlú ní Europe, gbogbo ibi tẹ́ ti ń wò wá, mo kí yín tẹ̀sọ̀tẹ̀sọ̀, mo kí yín tológun tológun láì dènà pẹ́ẹ́nu gbogbo tẹ́ ẹ rí nínú lérèfé. Ojú bó láti wò ó, ojú fèrèsé láti rí gbogbo òròyìn inú lérèfé. Àwa náà ṣe salitration ní ká pé salitration lòyìnbó mọ́ pé àgbé ìbò. Ọ̀rọ̀ wa ti dàbí ọ̀rọ̀ amòfin tó wá láti Ìbàdàn, àgbé èbò. Àwọn èèyàn dọ́gbọ́n sọ̀rọ̀ sí wípé kí ló tí ò fè èbò fọ́nrán tá a mú wá fún yín lánàá. Mo ní kó sọ Yorùbá, kó sọ Yorùbá, àti bẹ̀rẹ̀ náà nù. Ó dáa, ní pápápá ká tó wá mọ bá ìròyìn bọ̀, ẹ já sáré sọ answer tànà, assignment wa náà. Bàbá wa Bobby Benson àná kọ́, "If you marry taxi driver, I don't care. If you marry taxi driver, I don't care." Wọ́n lọ́mọ Kòròdú ni wọ́n. Mú ní à, mo ní sàn tán wọ́n Benson ti Kòròdú ni wọ́n ní bẹ́ẹ̀ ni à, mo lẹ́mi ò mọ́ bẹ́ẹ̀ náà làwọn ìyá wa kan náà wọ́n nínú àwọn ń dùn mo ṣe máa fún wa l'assignment, àbí wọ́n ní ó ń jẹ́ káwọn mọ̀ wá mọ̀ ṣe research. Mo ní bó ṣe rí nu. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ orin làwọn mọ̀ táwọn ọmọ ẹni tó kọ́, ọ̀pọ̀lọpọ̀ orin làwọn ò sì mọ̀ náà, tó jẹ́ wípé bá ti fáwọn research báyìí, bá ti fáwọn assignment, àwọn rèé ṣe research nu mo láti láwọn ìbá research à ń bínú. Ó dá àwọn oníkọ̀ọ̀kan èjèèjì àmọ̀jú ibi tá à ń lọ báyìí, àmọ̀ dàmú tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù báyìí bá yẹ bá pín kó kálé kó kákó. Ẹ mọ́ bá fi tọ́tọ́ rí àwọn olólùfẹ́ yín kán lè mọ̀ wípé ibì kan wà tá a ti mọ̀ ṣe ìpàdé ọlọ́mọ ìlú, ọlọ́mọ orílẹ̀-èdè òótọ́ láti fi pinlẹ̀ ẹbẹ̀. Ọlọ́run sì ràn wá lọ́wọ́, kì í ságbára wa, kì í ṣe mọ̀ sí wa dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo gbóríyìn fún gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ̀ mọ́ wá ní gbogbo ìgbà. Wọn ló ti di daily tonic fáwọn ìyá mi kan tiẹ̀ sọ pé ó ti di oògùn tán mọ́ ló ti dàgún mu. Ah, mo ló dáa bẹ́ẹ̀. Kí lẹ fi lò? Ẹ mọ́ fi ọtí lo àgúnmu o. Sólómi ọsàn lẹ fi lò, àbògì àkàmù ẹ̀kọ́ lẹ fi lò. Haúsá ni wọ́n pè lákàmù ẹ̀kọ́, ẹ mọ́ bínú sí mi, ògì ẹ̀kọ́ bá a sì mọ́ pè nù. Ó dá àwọn ẹja wa mọ́ gbéra wa débẹ̀ gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ. Èmi náà ní ibà gbọ́n débẹ̀, ibà yànnànà, ibà sanjú abẹ́ ń kò ìmọ̀ ní ibà sísọ lójú egun, ibà ṣàlàyé. Èmi náà ní ibà lọ tààràtààrà tọrọ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àdòdòdò torí sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Ẹ tún lè pè mí ní ibà gbáǹkọ́gbè. Èmi náà ń pè ní ibà rìn gìnìgìnì, ẹ̀yìn mọ́ rìn mí gànìgànì, mọ́ rìn gìnìgìnì padà. Tíkú mi àtìkù yìí àtúntì kódé ń tá a fi mọ́ tíkú ara wa sẹ́yìn náà ti ń bá mi fojú àgbà wò ojú sùnùkùn tẹ́ẹ̀mọ́ bá fi kọ́ àwọn ọmọràn yín sínú comment section. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Àkọ́kọ́ nínú ajúwejúwe ẹlẹ́òmọ́ lé wa, ṣùgbọ́n àwọn ọmọ ibi tá à ń lọ, ibi tá à ń lọ òjìnà, ibi tá a yà ló pọ̀. Ibi tá a kọ́kọ́ yà lónìí nínú àwọn àkórí ìròyìn náà ní ti ìròyìn return ticket. Return ticket láàpẹ́, torí bẹ́ẹ̀ máa ń lọ ìlú òyìnbó, yóò ra ticket jẹ́ pé bó bá fẹ́ lọ bọ̀, yóò ra àlọ àtàbọ̀. Àlọ́lẹ́gbọ́n lánàá, àbọ̀ lélẹ́yìí lórí tìṣẹ̀lẹ̀ tànà tí wọ́n rántí lánàá, anniversary. Kọ́lọ́mọ̀jẹ̀ á ṣe anniversary burúkú tá a lè pè lánniversary. Ẹ̀ dáríjì mi, kì í ṣe anniversary, ìrántí sá àwọn tó kú ń Bódìjà. Wọ́n ti wá bá wa gbé máìkì sí àwọn èèyàn lẹ́nu, pàápàá jùlọ àwọn tó ṣẹlẹ̀ sí. Wọ́n ní ìjọba kan ṣèlérí ni, wọ́n láwọn ò rí nǹkan kan, wọn ò mú lè ríṣẹ́ láti bí ọdún kan. Mo léèyàn sì kú ń bẹ́ o, àìmọye nǹkan ló ṣe ẹ̀mí àwọn èèyàn ń bẹ́. Ìjọba Ọ̀yọ́ wọ́n lẹ̀ ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn kóra wọn jọjàre ládùúgbò náà, wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ṣe ìsìn ní lóní fẹ́rẹ́jógí, wọ́n rántí àwọn tó gbabẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà sì ni èèyàn máa ń rántí ara èèyàn náà béèyàn bá wà láyé. Ẹ kọ́lọ̀ mọ̀jẹ̀ kan fi ikú kan fi ṣèrántí wa báyìí. Á gùn lẹ́mìí láṣẹ Ọlọ́run Èdùmàrè, á pẹ́ nílé ayé, á bá wọn lo ayé yìí ká tó tún wá ní à ń lọ síbi tá à ń lọ, ká tó darapọ̀ mọ́ àwọn áńgẹ́lì. Á lo ayé yìí láṣẹ Ọlọ́run Èdùmàrè, á ní kúkú ọ̀wọ̀wọ́ o. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá ṣèlérí fún, kí ló dé tán mú lérí ṣẹ? Kí ló dé tíjọba Nàìjíríà máa ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Wọ́n sì ń lẹ̀dí mọ́ wọ́n ní ẹni a lè mú láàlẹ́dí mọ́. Wọ́n ń lẹ̀dí mọ́ Oríyọmí, wọ́n ń lẹ̀dí mọ́ Queen Naomi ládùúrú gbogbo ibi táwọn náà ti fail. Èyí ìlérí lásán tó yẹ kẹ́ ẹ mú lérí ṣẹ, ẹ mú ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń fi ìbẹ̀rù rìn látìgbà tí kìnìyàn ti ṣẹlẹ̀ sí wọn nípa àrùn tá a mẹ́nu lé lánàá tán náà máa ń ṣe àwọn tí ariwo bá disturb bẹ́ẹ̀ yẹn, kì í sì ṣariwo lásán. Àwọn mẹ́ta tán mú náà, wọ́n ní wọn mọ̀ bóyá wọ́n ti prosecute wọn. À ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni o, kò ní dọ́là àti ẹ̀gbọ́ kíjọba ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gan ò tí ẹ̀ rántí wọn, wọn rántí.
Ní wọ́n ka life sí Nàìjíríà, àwọn èèyàn ò ka life ara wọn sí Nàìjíríà, kì í ṣèjọba nìkan, wọ́n ka life sí Nàìjíríà. À ń bọ̀ nbẹ̀ lónìí náà ni kò ní dọ́là. Ó dá inú bus stop kejì tá a mọ̀ gbéra wa lọ báyìí. Òun náà láti gbọ́ wọ́n ní ọ̀rọ̀ ti di iṣu atayanyan ò níbo nílé ìgbìmọ̀ asòfin náà mọ̀ tún ní. Kí ló tún ṣẹlẹ̀? Àwọn kan ló fẹ́ tọwọ́ bọ́ra wọn lójú lánàá. Èwo tún ní tòní? Kí ló tún ṣẹlẹ̀? Wọ́n ní ó wá ń jọ bí ẹni wípé iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ́ òwò dé ọmọ aláṣẹ là. Irú iṣẹ́ tí àwọn èèyàn ń retí tó yẹ kí ilé ìgbìmọ̀ asòfin máa ṣe lélẹ̀. Wọ́n ní wọ́n ń bi ọ̀gá ọlọ́pàá léèrè pé bó lẹ ṣe náwó, báwo lẹ ṣe ṣe, ẹ̀jẹ̀ wa lábọ̀. Nìkan nú àwọn ilé ìgbìmọ̀ asòfin ló wá gbàtà parí, ló gbómi parí. Ó lóun ò ṣe mọ́. Ó ní kí ni, ibo ni ọ̀gá ọlọ́pàá ti ń ka jáde? Ìwé wo lẹ múlẹ̀ ń lọ́wọ́ pé sẹ́ fẹ́ da orí òun rú ni? Ntí ọ̀gá ọlọ́pàá tó ń kà jáde, IGP, ó yàtọ̀ sí tó wà nínú ìwé òun. Ẹ sì fóun náà, ẹ bá ń wòran wípé ẹ kìíní ló bá dariwo, ló bá work out bẹ́ẹ̀, ó tún work in padà. Tó work out náà ló tún work in padà. Wọ́n ṣàyànjú ẹ̀ nítùbí nùbí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ rí. Kì í sísọ nìkan náà lásọ̀ lé lórí. Àmẹnubà ti Bọ̀dà Wálé Ẹ̀dùn náà, nítorí ọ̀rọ̀ iṣẹ́ tó yẹ kó lóṣèlú mọ̀ ṣe gan leléyìí lórí ọ̀rọ̀ budget, torí kì í kàn ṣe kankan pín owó fún àwọn ministry tàbí àwọn ẹ̀ka ìjọba kan wá máa jẹ́ àbọ̀ kan tó gbà mí. Ọdọọdún náà sì mọ̀ ṣe, torí ọdọọdún ní budget. Nínú ọdún yìí, bẹ́ẹ̀ bá rí wọ́n ṣe ń gbé iná ra ìdí àwọn mínísítà àtàwọn ọ̀gá ẹ̀ka ìjọba. Mo ní iṣẹ́ gan leléyìí, iṣẹ́ gan leléyìí. Àmú fọ́nrán ibi tí ọ̀gá ọlọ́pàá náà ti ń present. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti Bọ̀dà Wálé Ẹ̀dùn. Wọ́n béèrè lọ́wọ́ Bọ̀dà Wálé Ẹ̀dùn pé ẹ mọ̀ pé àwọn ni Minister for Finance, wípé owó tẹ́ ẹ rí save nídìí subsidy tó dá àwọn èèyàn sí wàhálà yìí, tó dá àwọn èèyàn sí ìlà yìí lo, kí lẹ fi ṣe? Abánú tàn, abánú àròbá, wípé ẹni tá a ti ẹ̀rò péjọba rẹ̀ ò dáa pátápátá pinra gan-an tó jólógun, ìyẹn Abacha, wọ́n lòun náà yọ subsidy ńgbà náà. Wọ́n sì ní kí ló fowó ẹ̀ ṣe? PTF, Petroleum Trust Fund. Àwọn èèyàn rí bó ti jẹ́ pé a gbọ́ pé àwọn kan tún kú ń bẹ, wọ́n tún kó jẹ́ ń bẹ, kì í sì ṣe díẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn rí ní tí PTF ṣe ń gbà yẹn. Gbogbo wa la rántí. A mọ̀ rí lára àwọn àpótí ilé ìwòsàn káàkiri, ilé ibi tán kó oògùn sí, ibi tán kábẹ́rẹ́ sí, ẹ̀rì tán kọ PTF green báyìí náà fi ṣe, náà fi design. Pé lọ́rọ̀ tí yín báyìí, ládùúrú ìdààmú dáàbò tẹ́ ẹ kàn ọmọ Nàìjíríà sí lẹ́sùn yọ subsidy, ẹ ṣá ti yọ báyìí. Ó dáa, owó tẹ́ ẹ save lórí ẹ̀, kí lẹ fẹ́ fi ṣe? Àwọn mọ̀ pé ẹlẹ́ẹ̀ fáwọn ọmọ Nàìjíríà, àwọn student ní loan ń bẹ̀, ṣùgbọ́n owó yẹn pọ̀ ju gbogbo ẹ̀kọ́ lẹ́ fi ṣe loan. Ẹ sì tún ń pín àpínlẹ̀ lẹ́ fi ń ṣe lórí àwọn allocation tẹ́ ń fún àwọn kìíní. Kí lẹ fẹ́ fi ṣe? Wọ́n bá ní ẹ àwọn fi ń service debt náà bá gbaná jẹ. Kí ló ń jẹ́? Lọ̀rọ̀ bá di ọ̀rọ̀ closed door. Kí ló dé tí gbogbo wọn ń pariwo closed door? Àmọ̀rọ̀ wà fún yín lónìí, àmú wa lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ náà lásàrè dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá níbi tán ní ọwọ́ ti ba arákùnrin kan o, tí wọ́n ní ó fún màálù lẹ́gẹ̀ẹ́jẹ tó sì ti pè lo májèlé sára ẹ̀gẹ́. Mo ní kí ni màálù náà ń wá kiri? Wọ́n ní màálù ń jẹ, ó ń jẹ káàkiri. Mo ní sí ẹni tó ní màálù, àwọn tí ń darán kiri sán lóko màálù ńlẹ̀ Yorùbá ni? Wọ́n ní rárá. Mo ní kí ló wáá dé tán fi màálù wọn jẹ oko lóko, tẹ́ wá jẹ́ pé ẹni tó lóko tó fi nǹkan sí ẹ̀gẹ́ rẹ̀ tó òun lẹ lọ́ọ́ mú ẹ? Wọ́n ní kí ló dé tó náà fi májèlé, tó fi oògùn eku sára ẹ̀gẹ́ tó wá jù fún màálù? Mo ní oògùn kílẹ̀ ló fi sára ẹ̀gẹ́? Wọ́n lóògùn eku. Ẹ mo ní kí ló wá dé tẹ́ ẹ mú? Kí ló dé tẹ́ ẹ mú? Sóògùn tí ń pa màálù ló fi sí ni? Náà bá ń wò mí pé ibo ló fẹ́ gbọ́rọ̀ gbà. Mo ní à ibo láàrin gbọ́rọ̀ gbà sí oògùn eku máa pa màálù? Òkú eku ló fẹ́ fi pa. Wọ́n ní sẹ́kú máa jẹ̀gẹ́. Mo ní ẹ fi dán eku wò. Eku abẹ́ ìṣèjọba èmi lọ́kàn ní ìsìn, ebi ń pa mọ́nàmọ́ná kú ni. Wọ́n ń jẹ pépà gan. Eku, wọ́n ń jẹ pépà, wọ́n ń jẹ igi. Eku ní ìsìn, wọ́n ń jẹ pépà, wọ́n ń jẹ igi. Bá a ṣe gbọ́, torí ebi pa àwọn náà, ọwọ́ ebi bọ̀n wà ní kìíní. Ṣé bí oògùn eku ló fi sí? Sí oògùn tán wọ́n kọ́ sára oògùn tó fi sí pé ìmọ̀ pa màálù ni? Ebe yìí náà lẹ́fẹ̀ẹ́ nu ara yín sọ, ẹfẹ́ ní ẹlẹ́ni ilẹ̀ jàre. Wọ́n ní ṣùgbọ́n ṣe ló jù sí kinní yẹn. Mo ní ṣé inú oko rẹ̀ náà gbà bí wájú ilé? Wọ́n sà ní ẹni wọ́n láwọn màálù. Mo nígbà tán ń jù sí ẹni tó ní màálù gan, wọn síbẹ̀ ojú wọn fọ́ wípé màálù mi mọ̀ jẹ́ kàsáfà òun kàsáfà o.
Èyí tó jù sí ọ ìmọ̀ jẹ́ bóyá fẹ́ fi dán ọ nì tó nífẹ̀ẹ́ màálù débẹ̀ náà ni, àbó ní ó kéré màálù. Lọ́rọ̀ kan, wọ́n sàlọ́wọ́ ti bà wọ́n, láwọn ò fojú ẹ̀ hàn mọ̀ bó, pàápàá jùlọ kọmíṣánná ń bẹ̀. Wọ́n ní àwọn ò fojú, àwọn ò fi jófin wípé ó fẹ́ dájà wàhálà láàrin àwọn Fúlàní herdsmen àtàwọn àgbẹ̀ lẹ́mọ́. Ní ìgbà wo níjà ò wà tí Fúlàní tó bá kọjá àyè wọn ìmú wọn, ṣùgbọ́n tí olóko náà abájọ òwe Yorùbá tó nígbà tí eṣinṣin ń jẹ légbò, ẹ rí o, ìgbà tí légbò wá ń jẹ eṣin lẹ bá kó àdá kọ́bọn kó gbogbo ẹ, ẹ fẹ́ bélégbò wì. À ń bọ̀ bẹ́ẹ̀ yín tiwa o, torí ó yẹ kí àwa Yorùbá wa mọ̀ gbèsè ra wa lẹ́yìn báyìí. Torí ẹ̀ la sì fẹ́ gbé kínní pé ànígbà kan fi ìyà ìtọ́ jẹ arákùnrin yìí. Òun kọ́ lórí ìbá mọ̀ọ́lù, mọ̀ọ́lù ló wá bá, mọ̀ọ́lù ló wá bá bí ọ wà, àbí yóò wá re ibi tí wọ́n gbé mọ̀ọ́lù sí lọ́dọ̀ àwọn Fúlàní ní àbá wọn ń bẹ̀, yóò wá rè mọ́ ju kinní sí wọn. Ẹ wá ń wá ẹ̀gẹ́ kiri, ẹ̀ ń rè tẹ́sítì ẹ̀gẹ́. Ó rẹ̀ jẹ́ kó ń bẹ̀rẹ̀ jẹ́ sáré dé ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ológun níbi tá a ti gbọ́ iléeṣẹ́ ológun Nàìjíríà, wọ́n ní wọ́n ti pa àwọn agbésùmọ̀mí mẹ́fà, ṣùgbọ́n àwọn márùn-ún nínú ọmọ iléeṣẹ́ ológun náà bá lọ mú ní tá a sì kọ́kọ́ ti fẹ́ gbóríyìn fún yín. Ẹ pa mẹ́fà nínú Lákúráwá, àwọn náà wá pa márùn-ún, ẹyọ kan lẹ pa yẹn. Ó dùn mí. Àgbẹ̀ndẹ̀bẹ̀ lónìí. Bẹ́ẹ̀ náà lásàrè dé ọ̀dọ̀ agbẹnusọ iléeṣẹ́ ológun náà tó sọ̀rọ̀ nípa wípé àwọn aráàlú, pàápàá jùlọ àwọn nílẹ̀ Haúsá, wọn náà ń gbàbọ̀dé fáwọn. Wọ́n ní àwọn èèyàn ń wọlé láti bọ́dà, wọ́n ní wọ́n sì wọ́n ń dáàbò bò wọ́n. Wọ́n ní bí àwọn bá fẹ́ lọ ṣe iṣẹ́ àmúyẹ́ ń bẹ̀, wọ́n láwọn ò mọ àwọn tí wọ́n fún wọn lọ́wọ́. Wọ́n nítorí ẹ̀ làwọn ò tí ì kógo já. Mo ní ọ ẹ mọ̀tẹ́lẹ̀, àwa ti ń sọ fún yín pé wọ́n gbàbọ̀dé, wọ́n gbàbọ̀dé, ìtàn gbàgán ju àbọ̀dé lọ. Báyìí á tún wá sáré dé Ọ̀ṣun. Àmọ́ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn méjì tí ń jà yìí o, àmọ́ tí ń ṣẹlẹ̀ láàrin Ifọ̀n àti Ìlóbù o. Wọ́n ń jà, wọ́n súnlé ara wọn, wọ́n ń para wọn. Kí ló dé? Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣẹ̀ wà ráyè pé àwọn kan ń jà tó yẹ kẹ́ ó dà. À ń bọ̀ ń bẹ́ẹ̀, àgbẹ̀ débẹ̀ lónìí náà ni. Kí ló fàjà? Ẹ̀ community méjì tán múlẹ̀ tira wọn, ẹ mọ̀jọ́ ó di ọ̀rọ̀ ọmọdékẹ́ àti fẹ́ o, àti wọnú ara wa o, Yorùbá gbogbo wa o, ìjà ni mọ́ dé torí mọ́ dòwe o. Bẹ́ẹ̀ náà lásàrè dé ìjọba ìpínlẹ̀ Ondo níbi tá a ti gbọ́ tán ní àwọn PDP wọ́n yọwọ́ nínú ìdìbò ìjọba àbílẹ̀ ní Ondo. Mo ní ẹ ti ẹ ń dìbò, ṣùgbọ́n á fún àwọn tiwa gbọ́ bóyá inú ìròyìn sanáwọlé láti lọ àfẹ́ pẹ́ńbẹ̀, torí àwa ti gbójú kúrò nínú ọ̀rọ̀ ìdìbò wọn. Bẹ́ẹ̀ ilé làwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ́ o. Amẹ́ríkà là ń lọ o. Ẹ mọ̀ wípé irọ́ àti ìlọ ọbẹ̀ àti ìlú Amẹ́ríkà, ẹ mọ̀ bínú. Ẹ já sáré dé ọ̀dọ̀ àwọn gómìnà lórí ọ̀rọ̀ tí tax reform ti ń já rìnrìn, táwọn náà ti ń bá ààrẹ Tinubu fa sùrùtù, wọ́n ń fà kò tí ì tóra wọn, táwọn gómìnà náà ní àwọn ò gbà. Nísìnyí gbogbo gómìnà tí wàá fẹnu sí, ṣùgbọ́n condition wà ń bẹ lórí ọ̀rọ̀ VAT. Àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí náà ni, kò ní dọ́là àníjó dọ́là. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà láti gbọ́ wọ́n ní ìjọba àpapọ̀ ní kí Sànúsí gbẹ́nu ẹ̀ sọ́hun. Ẹ̀ mọ̀ pé lánàá mú fọ́nrán kan wá fún yín tí Sànúsí náà tó ní òun ò ní ràn ìjọba lọ́wọ́. Ẹ wọ́n bá pè ń lọ́ta, òun náà sọ̀tà fún wọn, wọ́n bá gbóǹdọ̀rẹ̀, òun ò bọ̀n dọ̀rẹ̀. Ṣùgbọ́n àwọn aláìmọ̀kànmọ̀kàn ló pọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu. Ó sọ bẹ́ẹ̀ lánàá mú wá fún yín. Ìjọba náà ti wá dá lóhùn báyìí wípé ó dáa, àwọn náà lésì fún ọ̀rọ̀ rẹ̀, àwọn òun ò ní wú ọ̀ràn àwọn mọ̀ tẹ́lẹ̀ pé ẹnu rẹ̀ ìjókòó jẹ́ kì í dúró jẹ́ ọmọ fẹnu wa rọ́ọ̀fù ni wọ́n láwọn náà wà dá lóhùn ní ìsìn. Ó dáa, mo ní àgbẹ̀ débẹ̀ lónìí, kò ní dọ́là o. Bẹ́ẹ̀ náà látún sáré mú fọ́nrán kan wá fún Iléṣà là ń lọ o, lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́. Ó ń jọ bí ẹni pé irú ẹ̀ náà tún ń ṣẹlẹ̀ Iléṣà, rò pé àwọn ti Iléṣà pé wọ́n ti jogun omi ni lórí ọ̀rọ̀ Astrop tán náà fi jẹ ọba aláyélúwà ń bẹ́ ọba Ògbẹ̀sà. Àwọn ọmọ oyè náà bíi ti Ọ̀yọ́, àwọn náà tún ti pariwo síta. Mo ní wọ́n ní bàbá ti wà ń pè bí lọ́yọ̀ọ́ o, àwọn retí kan gbọ̀pá àṣẹ kan ṣe gbogbo ẹ̀yin àtàwa, torí èmi náà rò pé wọ́n ti gbọ́pá àṣẹ fún wọn nù. Ẹ̀yin tẹ̀sí pàkíyèsí mi sí lánàá pé ṣé ó yẹ kán kọ́kọ́ gbé àṣẹ ìyẹn ọ̀pá àṣẹ fún ọba Aláàfin kó tó di pé wọ́n wọ̀ pẹ̀bí? Wọ́n ní irọ́ ni Mákindé ń pa, wọ́n ní wọn mọ̀ tán ṣe, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, wọ́n láláì mọ̀kànmọ̀kàn ní gbogbo wa, torí kò yé mi náà. Wọ́n láláì mọ̀kànmọ̀kàn ní àwọn láàlóye tó. Wọ́n ní eléyìí tán ṣe yẹn, wọ́n ní ceremonial ni, wọ́n ní ọ̀pá àṣẹ gangan ń bọ̀. Mo ní ó dáa, wọ́n ó jẹ́ kí gbogbo àwa tá a mọ̀ àti mọ̀ báyìí o.
Dáa ní rí báyìí lọ́nu gbogbo àwọn àkórí ìròyìn ní pápápá eléyìí tá a mọ mẹ́nu bábà yẹn tí mo bí tá à ń lọ abala sáná wọlé ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ bá mi ṣe cheese papọ̀, ẹ ní sunkún. Ẹ̀yin tẹ́ fi ń ṣe cheese yẹn, tẹ́ fi ń ṣe musin, tẹ́ ń fi ọlọ́ọ̀sà sínú, ẹ ní fi sunkún. Ẹ̀rín lẹ́ẹ̀mọ̀ rín bó bá kù ṣẹ́jú kan kí ìbànújẹ́ dàpọ̀ mọ́ ayọ̀ yín. Ẹni tó lọ́jọ́ yóò yí padà láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ̀ ní rí ìbànújẹ́ ní tí mò ń sọ náà nù. Ó dá o ní pápá àpẹjá máa wọ inú abala sanawọlé. Ó yẹ ṣe cheese kí n yà ní fọ́tò. Ẹ lè pè ní news flash, ẹ lè pè ní flash news. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nú abala sánáwọlé tá a mọ̀ mú gbọ́ lónìí, mo ti sọ pé ibẹ̀ láti sọ ti ọ̀rọ̀ àwọn tí Oǹdó yìí. Ẹ jẹ́ àkọ́kọ́ mẹ́nu létí ọmọ táwọn ọlọ́pàá mú lọ́jọ́ sí pé ó sí ọ̀gá ọlọ́pàá, ó sọ̀rọ̀ sọ́gá ọlọ́pàá, ọmọ tó ṣe dread boy yẹn táwọn sòrẹ́rẹ́ gbà lẹ̀, wọ́n ti fi ilẹ̀ bẹ́ẹ̀. Ó ti wá ń sọ̀rọ̀, ó wá sọ mọ̀nàmọ́ná ọ̀rọ̀ ránṣẹ́ sí ọ̀gá ọlọ́pàá padà báyìí wípé wọ́n mú òun, wọ́n wá ń celebrate lọ́jọ́ tán mú un. Lòun wá ń wò pé òun túnra òun wò pé sóun náà lòun pàtàkì tó báyìí, pé wọ́n mọ̀ pé wọ́n hàdí value sóun ni mo ní ẹ̀. Ó ní ọ̀gá ọlọ́pàá kọmíṣánná sì ní kán lọ ra ọtí tó wọ́n, kán lọ rà wá káwọn pop champagne nítorí pé wọ́n mú òun. Ó ní wọ́n pop champagne torí pé wọ́n rí àwọn ọ̀daràn mú, kán pop champagne. Wọ́n rí àwọn ọlọ́ṣà olè tí ń jí owó ìjọba mú, kán pop champagne. Òun tóun jàjà ẹ̀tọ́ náà wá ń pop champagne torí pé wọ́n mú òun láì sọ̀daràn. Ó lóun pàtàkì o, ẹ mọ́ fojú ànáwó mọ́, ẹ bá ń sá sílé abẹ́rẹ́, ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Ọmọ ń fọ́ nìgan.
Now, Inspector General of Police sent seven men with Sienna, they no wear uniform o, kidnappers, to come and kidnap me. Fair on the 20th of December 2024, that Friday night, as I dey inside their Sienna, and I dey do ga ga ga. You, nobody go hear you again, nobody go know you, nobody go know where you enter, nobody go fit find you. On getting to SARS office Ikeja on Friday night, could you imagine? Commissioner of Police open expensive drink, big drink like this. E dey celebrate with him team just because say they kidnap me. If I dey worthless inside this country, why are you celebrating with expensive drink say una catch me? After that night o, they say that they interview. Look at that video, go and check it very well. They were happy. They dey happy. They don see celeb. They don see, ah, this guy. They dey happy. My phone dey with them since Friday night o. I dey inside cell. They say nobody go hear you, nobody go know where you dey. Under 24 hours, I dey outside. Everybody know where I dey. They could not meet up. Under 24 hours. Me, I be light o. Una no fit cover my light. Since una sabi kidnap people, just say na wan arrest me. Can't you send me that way I report at the nearest police station? Na send seven people. Why na no dey arrest politician wey dey steal everything? If na no pity una sef, make na pity una children wey dey come, make dem fit live better life. The police themselves, they are suffering. But the ones wey be the oga wey dem dey chop politician money, dey use them. Police, na no pity una sef. If na no pity una sef, make na pity una children.
Ó dá àwọn ẹjẹ́ sáré dé ìlú èbó ní USA àti láàrin mọ́ pẹ́ nínú sánáwọlé pápá àpamọ́ ibà olùmẹ̀tò yín náà ní o ibà ọ̀pàpà parada. Ẹjẹ́ á wo bí ọ̀rọ̀ ó ṣe lọ, gbogbo àwọn tó ti ń tò létò létò ní ọ̀rọ̀ ti inauguration ti Donald Trump. Bẹ́ẹ̀ náà la tún yọ ọ́ gbọ́. Wọ́n ní wọ́n fi ìwé pe àwọn pásítọ̀ kan ní Nàìjíríà. Wọ́n ní bàbá wa YF Kúmúyì, wọ́n ní wọ́n wà ní àwọn tán fìwé pè pé kán wá bá wọn ṣàjọyọ̀. Ibo náà ti fẹ́ ṣe? Gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà, ìyá wa mọ́rọ́hún sẹ́yìn náà ó lọ. Wọ́n ní ọjọ́ Ajé ogúnjọ́ yìí, ní ọjọ́ Monday tí ń bọ̀ yìí, ó ní wọ́n gbé ìjọba lé Donald Trump lọ́wọ́ ní White House, tó náà wọbẹ̀ officially. Lára ohun tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ náà ní ìbúra wọlé, wọn búra fún ayẹyẹ àti ìdárayá láti ọwọ́ àwọn olórin àtàwọn ọmọléeṣẹ́ ológun. Lọ́jọ́ kan náà ní igbákejì ààrẹ JD Vance yóò ṣe ìbúra pẹ̀lú Trump, bọ́n ṣe wọ́n ṣe káàkiri àgbáyé náà nù. Ṣáájú àkókò yìí ni Trump ti kọ́kọ́ wà nípò náà gẹ́gẹ́ bí ààrẹ ẹlẹ́ẹ̀kejì rẹ̀ tí ó padà wá sí rèé o. Wọ́n ní ilé ìjọsìn St John tó wà ní Lafayette Square ní Washington DC, olúùlú wọn náà nù, ní ìsìn yóò ti kọ́kọ́ wáyé.
Kí wọ́n tó wá mọ́ wọnú White House lọ, àwọn olórin yóò ṣeré lórí pápá tó wà níwájú ilé ńlá US Capitol ní aago 9:30 òwúrọ̀. Níbẹ̀ ni wọn yóò ti búra fún Trump o, tí yóò sì sọ àwọn iṣẹ́ àkànṣe tí ìjọba rẹ̀ yóò ṣe, òun náà ní manifesto. Lẹ́yìn náà, yóò wọ inú yàrá rẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ọ́fíìsì lọ láti tọwọ́ bọ àwọn ìwé kan. Ó wọnú ìyẹ̀wù nù, ṣe é ṣèpèbí náà ló náà fẹ́ wọ̀. Wọ́n ní nígbà tó bá di alẹ́, yóò yọjú síbi àpèjẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n gbé kalẹ̀ fún àyẹ̀sí rẹ̀. Àbẹ́ẹ̀rí o, obìnrin olórin kan tó ti gba àmì ẹ̀yẹ American Idol, Carrie Underwood, yóò ṣeré. Olórin opera Christopher Matthew yóò ṣeré. Ọ̀rẹ́ tipẹ́tipẹ́ Trump náà, Lee Greenwood náà yóò tún ṣeré níbẹ̀. Àwọn míì tó kù tí wọ́n ṣeré ní Kid Rock, Billy Ray Cyrus, Jason Aldean, Rascal Flatts àti Gavin DeGraw. Olórin pọ̀ o. Ó dá wọ́n sá ti sọ pé wọ́n fìwé pé àwọn tiwa náà kan wípé kan wá. Bẹ́ẹ̀ náà ni a tún wá sáré dé inú ìròyìn kan o. Eléyìí dùn mọ́ mi, ó gbayì. Àwọn ọmọ Nàìjíríà kan tí wọ́n fún ní àmì ẹ̀yẹ ní Amẹ́ríkà, tó jẹ́ pé wọ́n ṣe gudugudu méje, gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà, wọ́n gbégbá orókè. Biden ló fún wọn o, kó tó di pé ló fi yẹ wọn sí, kó tó di pé yọ ọmọ lọ. Ìjọba ilẹ̀ Amẹ́ríkà ti fún àwọn ọmọ Nàìjíríà mẹ́fà, mẹ́ta nù wọn, ṣé mẹ́ta àbí mẹ́rin, Yorùbá níyàn, torí ẹ̀ mo sì fẹ́ gbéròyìn. Wọ́n ní wọ́n jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì. Àmì ẹ̀yẹ tó gbégbá orókè jù, tó lámìláka jù lágbàáyé ní tó ti orílẹ̀-èdè Amẹ́ríkà wá, wọ́n lò ná fún wọn yìí. Àwọn ọmọ Nàìjíríà náà ló wà nínú 400 èèyàn tí ààrẹ Joe Biden fún ní àmì ẹ̀yẹ ọ̀hún, tí orúkọ rẹ̀ ń jẹ́ Presidential Early Career Awards for Scientists and Engineers, PECAS. PECAS náà ni àbí PECAS? PECAS ní ẹ ti ná PECAS rí. PECAS wà lọ́pẹ́ bí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ ná club káàkiri lálálẹ́, mo mọ ibi tẹ́ ẹ̀ mọ́ lọ. Lọ́rọ̀ kan, ara àwọn tí ẹ jẹ́ ń dárúkọ, àwọn tí Yorùbá, ọmọ Ìgbò wà nù wọn, ọmọ Haúsá wà nù wọn, ṣùgbọ́n ẹgbàá láàyè ọmọ tí Yorùbá lèmi ó sọ o. Olùkọ́ ní Kóyèjọ ní ẹ̀ka ìmọ̀ kọ̀ǹpútà fásitì Stanford nílẹ̀ Amẹ́ríkà. Kóyèjọ lórúkọ rẹ̀ ń jẹ́ Olúwasanmi, òun náà gbà o. Bẹ́ẹ̀ náà ni Abídèmí Ajíbóyè, bọ́dà wa náà gbà. Ẹnì kẹta, òun náà tó jọ́ ọmọ Yorùbá, ó ń da ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò ní yọjú bí akí àwọn náà o, ṣùgbọ́n àwọn tí Yorùbá la fẹ́ kíjù. Tómi Akíndélé, òun náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yóò dáa fún wọn. Ẹ bá ń gbóríyìn fún wọn, ẹ jọ̀ọ́, ẹ bá ń gbé kóríyá fún wọn, ẹ mọ̀ bá ń kì í mẹ́sàn-án mẹ́wàá, yóò dáa fún ìran Yorùbá. Ń ṣe bẹ́bẹ́, wọ́n máa ń bá wa nídìí nǹkan gidi. Àwa ìṣe terrorist, àwọn tán kàn lọ kó wa pọ̀ mọ́ yẹn. Àwa ìṣe agbésùmọ̀mí, ìran wa ò ṣe rí. Àwọn tán lọ, ẹ rí pé dún ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta náà, àwọn ẹ̀yà méjèèjì wọ́n ti proscribe wọn. Lọ́dọ̀ Haúsá, àwọn Fúlàní ní Boko Haram ti wá. Ọ̀dọ̀ Ìgbò náà ń sìn, wọ́n ń fa wàhálà síta tó wọ́n ń para wọn, wọ́n ti proscribe wọn. Yorùbá flag wa ń fẹlẹ̀lẹ̀ báyìí ni. Ẹjẹ́ àmọ́ yinra wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn onígbàwo ń gbọ̀wọ́. Ẹjẹ́ àpò ń bẹ́ o, ẹjẹ́ wa sáré dé ká mọ̀ pẹ̀ rárá rárá. Ó dá ẹjẹ́ sára tàtàkà dòńdó níbi tá a ti gbọ́ pé ẹgbẹ́ òṣèlú PDP yarí, wọn làwọn ò ní darapọ̀ mọ́ ètò ìdìbò ìpínlẹ̀ ìbílẹ̀. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tẹ̀ka ìpínlẹ̀ Ondo ti kéde pé àwọn kò ní kópa mọ́ nínú ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí yóò wáyé ní ìpínlẹ̀ náà. Àwa ti sọ fún yín pé kò lè gbogbo ìdìbò tẹ̀ ń dì yìí. Ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 18 oṣù kìíní ọdún 2025 ní àjọ tó ń rí sí ètò ìdìbò lábẹ́nú ní ìpínlẹ̀ Ondo, Ondo State Independent Electoral Commission, ODIEC, mú fún ètò ìdìbò láti fi yan àwọn alága àti kánsílọ̀ àwọn ìjọba ìbílẹ̀. Kò dín ní ẹgbẹ́ òṣèlú 10 tí ìrètí wà pé wọ́n máa kópa nínú ìdìbò náà o. Adelé alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ondo, Bakita Bello, ló kéde ìpinnu ẹgbẹ́ náà lọ́jọ́bọ̀ pé àwọn kò ní kópa o. Ó dáa, kí nìdí? A ò ní ìgboyà pé ó díẹ̀ kí lè ṣètò ìbò tí kò ní ní èrú nínú, pé kàkà táwọn ò fi time àwọn ṣòfò kàn kúkú mọ́ kópa. Bello, àwọn ará bí òsì ràn wọn, sáwọn APC wá rán wọn, ó tún múṣẹ́ yá fún wọn ní àní yóò tó yé gbogbo yín, yóò tó yé yín lọ́la kó tó pẹ́ jù.
Ṣùgbọ́n alága ODF Joseph Aremo ní ìyàlẹ́nu ló jẹ́ fáwọn pé PDP ní àwọn kò ní kópa níbi ètò ìdìbò ọ̀hún o. Àrẹ̀mọ ní gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé láti ìgbà tí ọ̀rọ̀ ètò ìdìbò náà ti bẹ̀rẹ̀ ní àwọn jọ ń ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní àwọn wà transparent, wọ́n láwọn ò mọ̀dí tí wọ́n ṣe fẹ́ discredit iṣẹ́ àwọn o. Ó fi kún pé ṣáájú ni àwọn ọmọ ẹgbẹ́ PDP ti ń gbóríyìn fáwọn lórí bí àwọn ṣe ń ṣe gbogbo ètò náà, àti pé ìyàlẹ́nu ló jẹ́ pé wọ́n pinnu lójijì pé àwọn ò ṣe mọ́ o. Ẹ̀wẹ̀, wọ́n ní ìdìbò yóò continue o. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá, àwọn agbófinró, wọn ti ń ṣiṣẹ́ tí wọ́n lọ o. Wọ́n sì ti fòfin de lílọ bíbọ̀ ní ọjọ́ Àbámẹ́ta tó ń bọ̀ yìí o, ọjọ́ 18 oṣù kìíní ọdún 2022. Èyí ló ń wáyé látàrí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí yóò wáyé ní ìpínlẹ̀ bọ́n bá grassroots nìyẹn. Ẹni tó bá sì ti lose in grassroots, kó gbàgbé presidency àti kí ló kọ rẹ̀, kó gbàgbé presidency àti state, kó gbàgbé ẹ̀. Ó dá o, ó ń jọ bí ẹni pé ibi tá a rí mọ nínú abala ti sánáwọlé lónìí rèé, àbí mi wá ìròyìn sánáwọlé tó kù dá, ẹ bá ń kó dé, ẹ bá ń kó bọ́ta. Àókẹyọ kan o, ó dá eléyìí láàmú fi kógojá o, ká tó wá mọ̀ wọnú ìròyìn gan lọ ní proper proper. Ibi tá a ti gbọ́, wọ́n ní àwọn agbésùmọ̀mí pa àwọn ọmọ iléeṣẹ́ ológun márùn-ún, ṣùgbọ́n àwọn ọmọ iléeṣẹ́ ológun àwọn náà pa àwọn agbésùmọ̀mí mẹ́fà, ṣùgbọ́n àwọn náà pa márùn-ún nínú iléeṣẹ́ ológun. Mu ní ẹyọ kan ṣoṣo. Anyways, wọ́n fira wọn kaskọ́ọ̀sì ní o, kàn jọ o, kàn yé àwọn ọmọ tó ń pa yìí, tó ń pa nípa kínní yìí, kàn ra weapon fún wọn o, kàn ra gbogbo ohun tó tọ́ fún wọn o, kàn jọ o. Wọ́n ní kásà ní wọ́n pẹ̀yọ kan, àwọn yẹn náà á máa dunnú báyìí pé àwọn pa márùn-ún nínú iléeṣẹ́ ológun. Ṣùgbọ́n àwọn ológun ti ní ìpèníjà tó le kókó bí ojú ẹja làwọn ń fèsì nítorí àìfọwọ́wẹ́wọ́ àwọn ará ìlú tí wọ́n ń gbàbọ̀dé fáwọn. Ǹjẹ́ pẹ̀lú àwọn ìròyìn tẹ́ ń gbọ́ yìí, sẹ́yìn lè gbà kọ́mọ yín lọ ṣiṣẹ́ níléeṣẹ́ ológun? Eléyìí láwọn fi káre gbogbo rẹ̀ ńlẹ̀. A sáré dé ibi press conference tí àwa ọmọ Yorùbá, àkójọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n kóra jọpọ̀ mú ló ti ẹ̀ dá bẹ́ẹ̀. Kò dáa, kò dìgbà tí wọ́n bá ti sọ sẹ́tán kẹ́ tó wá mọ́ dìde. Ìyẹn finá sórí òrùlé sùn nípa ọ̀rọ̀ sàríà tí wọ́n ń táwọn oníjìhádìsì, àwọn oníjàgídíjàgan tán ṣà ń pa láriwo wọ́n fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá. Wọ́n láwọn ò gbà. Ẹ wọ́n ti ṣe press briefing báyìí pé gbogbo ọmọ Yorùbá ní ìfọwọ́sí o, àwa náà sì ni ó dáa o, àmú wá fẹ́ yìnyín wa. Gbogbo bí press briefing ṣe lọ, ẹjẹ́ àmú wá ní pápá bá bá padà dé, àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn, abala comment section. Ó yá, ẹ bá sáré tẹ̀sí ilé agbára àròjọ mùsùlùkùn.
Ìṣọ̀kan àti òmìnira ní kẹ̀kẹ́ ká máa lè bá tẹ̀síwájú fọ́pọ̀ ilé àti ohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá nation, ilẹ̀ wa la wà. Ilẹ̀ bàbá ẹni òkè dẹ́rù bẹ́ẹ̀ ni ilẹ̀ wa la wà. A lè sọ dé anywhere. The Yoruba Regional Alliance Worldwide, in association with different Yoruba organizations all over Yoruba land and the world at large, wish to bring to your notice the recent invitation of a group called Supreme Council for Sharia in Nigeria to an event titled Inauguration Ceremony of Sharia Court in Oyo Town and its environs. Without mincing words, we hereby state categorically that this is an attempt to cause chaos, specifically in Oyo Town and its environs, and generally in Oyo State and Yoruba land. It's an insidious move to disrupt the progress and pace of development that Oyo State is experiencing under your tenure as governor. The Yoruba people are historically peace-loving and accommodating. We have built our culture and traditions to the admiration of people all over the world. The Yoruba nation has been the adjudged bastion of religious tolerance and harmonious living worldwide. Hardly is there any Yoruba family where you don't find adherents of Christianity, Islam, and Ìṣẹ̀ṣe, Yoruba traditional religion. This harmony and balance has endured for centuries. We intend to keep it that way.
For decades, Muslims from the north of Nigeria have been attempting to export their brand of Islam, which espouses violence, intolerance, jihad, and the anachronistic Sharia Islamic code into Yoruba land. It has always been vehemently rejected by our people, as this does not represent our values and who we are.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn akọni ọmọ ilẹ̀ Yorùbá yìí, àwọn alálàáfíà alálàáfíà ni wá. Àwọn ní n tó jọun la fi wéhun bó lẹ́sìn wọn gbé ideology ìpààyàn, ideology ìgéèyàn lọ́wọ́, ìfọyàn lójú, oríṣiríṣi tẹ́ ẹ̀ fi mú àwọn olówó ọ̀hún tó jẹ́ pé àwọn àlùmọ́jèrè, àwọn mẹ̀kútù, wọ́n ti sọ wọ́n di mẹ̀kútúrú tán lẹ́fẹ́ wá gbé wá sílẹ̀ Yorùbá. A ò fẹ́ nílẹ̀ yìí o, a ò fẹ́. Àmọ́ tẹnumọ́ iṣu àtẹnumọ́ràn wa ò sì ní jóná lórí eléyìí. A fi ọwọ́ sowọ́pọ̀, a fi ẹsẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀báyà dúró sán kan náà dúró lójúfò aláàfẹ́ sàríà jihadist law àfẹ́lẹ̀ Yorùbá. Ó rẹ káàbọ̀ padà wà àyà ọ̀rọ̀ kan o, ìwọ ni kó wá gbé àwọn èèyàn adébẹ̀nú abala comment section, abala àwọn olólùfẹ́ wa rèé. Ó yá, bá ń tẹ̀ sí àyà, ìwọ náà mọ̀ mọ̀ gọ́ra rẹ ju àyà bẹ́lẹ̀ ò béèrè ni. Ó yá, tẹ̀ sí kó gbé àwọn èèyàn adébẹ̀. Ó dá o, mo tún kí n káàbọ̀ sínú abala ti comment section lónìí o. Yá wa Riscot Adigun la fi bẹ̀rẹ̀ o. Wọ́n sowó sí a, wọ́n fi káàdì YouTube ránṣẹ́ sí a, £5 ní mò ń wò yìí. Yóò dáa fún yín ìyá mi, wọn ò ní wá yín tí o, ẹ̀yin gangan lẹ́sẹ̀jú o. Wọ́n fowó sí, wọ́n tún ṣe thanks. Ká ló yẹ mọ̀ dúpẹ́, àwa lọ́pẹ́ tọ́ sí. Ẹ ṣeun ṣeun wo. Bẹ́ẹ̀ náà ni at Dorcas Zúródolú Atúnmiṣe, wọ́n ní ẹ sí ọ̀gbẹ́ni Bobby torí pé you didn't read my comment of yesterday, late Prince Bùnmi Ọlájúbù òkè, torí ẹ̀ lẹ́ ṣe kọ sí. Ó dáa, ẹ ṣe, ẹ fi ṣe àdá olójú méjì. Wọ́n ní the Kọ́gbòsì Èkìtì regent in the 80s, today 16th song is by late Bobby Benson ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Wọ́n ní Gbádégẹ̀sí fẹ́ fi ìwà ìgbéraga rẹ̀ hàn gbogbo ọmọ Yorùbá ní o. Money isn't everything, kó lọ gba owó ẹ̀ padà lọ́wọ́ Ọ̀yọ́mèsì. Thanks from Providence, Rhode Island. Yọ̀ọ̀dà fún ìyá wa. At Bayo Akíngbàlà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ ìbàlẹ̀ jẹ́lì ìbá tíkúmíyàn ti kú you don't wanna know how much you are impacting lives. Ẹ bá wa sọ fún àwọn Ọ̀yọ́mèsì pé a ti jọba o, kí wọ́n jẹ́ kí ogun omi o. Bobby Benson ló kọrin àkọwọlé tòní o. Yorùbá nation all the way. Cheese. Wọ́n fi love sí láàrin ọ̀dà fún bàbá wa. Ṣé pé èmi náà ń pàtì èèyàn, èmi náà Ọlọ́run ni, kì í ṣe mi. Bẹ́ẹ̀ náà ni at David Tunde Bell, wọ́n ní good job, ọ̀gbẹ́ni Bobby. Mo dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló good, àwọn èèyàn ò sunwọ̀n. Bẹ́ẹ̀ náà sì ni sí ọwọ́ wa rí, ṣùgbọ́n Ọlọ́run ní tún wá ṣe tẹ́ ẹ fi lè sọ pé good job òun àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. At Títílayọ̀, member wa ni wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ìròyìn àgbáyé. Bobby Benson ló kọ Taxi Driver. Èèyàn méjì ló mọ̀ kọ Taxi Driver. Bàbá wa Fọláyàn náà kọ́ o, ṣùgbọ́n taxi driver tó jọ kọ́ yàtọ̀, ibo ṣe bus stop kan náà ti jọ gbé taxi. Wọ́n ní mò ń gbádùn test ten fún wa o, àbí assignment ni o. That makes me to search for who tó kọ orin o. Wọ́n tẹ love sí o. Bẹ́ẹ̀ náà ní caste bless, wọ́n ní ìbùkún ni fún ọkàn wa àti fún ẹ̀yin náà àti gbogbo ojú tó ń wò wá. Torí ẹ̀ kì í kàn ṣèròyìn lásán làwọn ń ká ń bí o, ìpàdé ọlọ́mọ ìlú ni o. Ẹni tó bá ṣàjèjì sí ẹ farabalẹ̀, yóò yé yín. Ìyá Gani Adétọ̀nà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, mo ti rẹ́rìn yó lórí Mr Diver tó ń rìn lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ọmọ ọlọ́mọ tá ń fẹ́ kú o. Wọ́n bú sẹ́rìn, wọ́n ní love you and àyájáde. Wọ́n tẹ love ránṣẹ́ sí a o. Ṣùgbọ́n mo wá ń béèrè nú àtẹ̀jíṣẹ́ pé ṣé ìṣe àǹtí mi Gàníyà Adétọ̀nà rèé sẹ́yìn ni? Ẹ jẹ́ mọ́ o. At Tina Ọláfùsì, wọ́n ní Bobby Benson ló kọ́ o, ọ̀gbẹ́ni Bobby. Ibà ó yẹ kí wọ́n arrest àbúrò Mohbad àtìyàwó ẹ̀ ní o. Ìyá Mohbad ò kì í ṣe ìyá dáadáa o, ó yẹ kán arrest ìyá rẹ̀ náà. Justice Mohbad ní o. Love, love, love. Ẹ sọ ìdí, ẹ bá ń fi díẹ̀ sí i pé ìdí tó yẹ kán fi arrest ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àtàdéwùsì Adéwùmí, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Mohbad mommy should learn how to celebrate and appreciate the groups of people who were ready to fight for the justice of Mohbad. Kò rí ní àbẹ̀wò. I think she was trying to protect Adura because of her previous negligence to protect and stand for her immediate future glory. Yorùbá nation will stand. Ó ti wá lé tìjú náà fẹnu ara rẹ̀ sọ́nà àdúrà ò lè dàbí Mohbad tó kù, ṣùgbọ́n Kó mọ́ protect àdúrà, ṣùgbọ́n bàdúrà náà bá lọ́wọ́ ń bẹ̀, yóò jẹ́ pọnàbọ̀n ya o. Àti pé bí ò ṣe lè protect Mohbad tí ò sí ń bẹ̀ fún Mohbad lọ́jọ́ ayé rẹ̀ la ní gbogbo àṣìṣe ìṣẹ̀ṣẹ̀lẹ̀, kò sí ń bẹ̀ fàdúrà náà. Kì í ṣe Mohbad nìkan, òun ló ń jẹun lára àdúrà yìí náà, kò sí ń bẹ̀ fóun náà, ó ṣẹ̀ wà fẹ́ mọ sáré kiri. Ìyá wa náà wọ́n sọ ẹ̀wọ̀n bínú jàre, wọ́n ní Bobby Benson ló kọ orin yẹn o ní Stadium Hotel Sùúrùlérè. Mo mọ Stadium Hotel dáadáa Sùúrùlérè. Wow, ẹ mọ ibi tó ti kọ gan. God's blessing upon you and your family, Ọ̀gbẹ́ni Bobby. Àtẹ̀yìn náà, wọ́n tẹ love sí a, wọ́n gbé flower àfẹ́ sí i. At Fọlákẹ́ with Art Angels, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, olórúkọ yín ni ó kọrin àkọwọlé ètò ní, kì í ṣe Bobby àyà o, Bobby Benson ní o. Ẹ ṣeun, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni àti yàrá Rasheedat Abisola Lawal, wọ́n ní ibà analytical, Bobby Benson ló kọ́ o, "If you marry taxi driver". Ọlọ́run agbéwa débẹ̀. Yorùbá nation, no compromise. Yorùbá yoyoyo bí iná lẹ́, Yorùbá ń rú bí omi òkun o. Yorùbá bàbá ni bàbá ń ṣe, Ọlọ́run àgbà fún wa nírọ̀rùn. Wọ́n tẹ love rẹpẹtẹ, ń ó pin kan bàbá wa, bàbá wa CSI. Bẹ́ẹ̀ náà ni at Anointed, wọ́n ní ẹkú ìrọ̀lẹ́, Ọ̀gbẹ́ni Bobby àti àyà aṣẹ́, nítorí pé mi ò sanwó kí n tó máa wò yín lẹ́ òfin ka comment mi mọ́. Mo kàn ní kí n béèrè ní o, kì í ṣe pé mò ń ṣe ìlara o, kò tiẹ̀ sùn nílara ń bì. Sometimes when I don't comment, I still watch your show. Well, thanks for letting us know what is going on in Nigeria. God bless you and you too. Kì í ṣe bẹ́ẹ̀, ìyá mi, kì í ṣe bẹ́ẹ̀. Bó sì jẹ́ bàbá náà ló wà lẹ́yìn anointing, anointing kárí ni lórí comment section gbà míì. Ṣe rí tí ẹlòmíì bá ti ń tí mo lóye ní pé àlè ká wo comment section tán. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ fi yẹn ṣe ìbínú, ẹ mọ́ jẹ́ òdíjà lẹ̀, àbí ká kúkú kó ọ̀rọ̀ comment section kúrò ní orí igbá ni. Ṣé a kó kúrò lórí igbá? Ẹ bá ń fi ìdáhùn sínú comment section. Àmọ́ iye àwọn èèyàn tí mo ti ṣẹ̀ lórí ọ̀rọ̀ comment, ẹlòmíì ń wò wá láti bí oṣù 8 sẹ́yìn, wọ́n ń comment àlórí, kì í sì ṣe pé bóyá kíní ẹlòmíì àkàn kí wa, wọ́n sì bínú sí wọn jà sí, kò rí bẹ́ẹ̀. Àfi ṣe favoritism, kì í ṣe pa àmọ̀ yẹn. Kò sẹ́ni tí mo rí sójú rí nínú gbogbo àwa tá a wà ń bí yìí. Ẹ jọ̀ọ́, ìgbà kan táwọn sọ wípé ẹ wọ́n ń sanwó wò wá ní ẹ̀rí pàtí gbẹ́nu wa dákẹ́, àsọ bẹ́ẹ̀ mọ̀ kó mọ́dà pé bóyá ṣe favoritism, akọ̀tún fẹ́ẹ́ fi ìkún àwọn tó ń ẹ wò, ẹ sá mọ́ bínú. Bẹ́ẹ̀ náà ni Àfàtókun Ọláwálé, wọn ní Bobby Benson, wọ́n ṣe ní ṣókí ọ̀dà fún yín. At Florence Tosh, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi, you always my daily drug. God bless you and aya. Ìyá Mohbad is not a serious mother jàre. Wow, daily drug ìbò ìyá mi. Ah ah, ṣé lóòótọ́? Yóò dáa fún yín. Ọlọ́run ni, Ọlọ́run ni lójú orí bẹ́ẹ̀ o. Ìyá wa Stella Odele, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀ka alẹ́, orin Bobby Benson ló kọ́, ọmọ Ìkòròdú ní o, agbo ilé Benson ní Lagos Road, Ìkòròdú, àbúrò Chief T.O.S Benson. Níṣẹ́ lóòótọ́ wọ́n tán? Ah, wọn ò mọ̀ pọ́n tán o, àfi bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ẹ ṣe o. Bẹ́ẹ̀ náà ni Àtíkírù Olúwaṣẹ́gun, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, you are well done. All we want is totally independent freedom for Yoruba land. Yoruba nation, no going back. Fulani is not part of Nigeria. International community, United States, OAU, UK. Wọ́n tẹ love ẹ̀yọ kan ṣoṣo. Bẹ́ẹ̀ náà ni at Yuri Edit, Yuri Edit, wọ́n ní ringing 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 ringing. Mo tún ti sọ̀dọ̀ orin, ẹ mọ́ bínú. Wọ́n ní rìn mí gínígíní, Bobby dé o, àbí abẹ́rẹ́ nǹkan? Ọlọ́run ni o, Ọlọ́run ló síwájú ogun wa, òun náà lákẹ́yìn ogun wa. Sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́ lọ́lọ́run ọba. Wọ́n tẹ love rẹpẹtẹ o, wọ́n wá bú sẹ́rìn, ayọ̀ yín ò ní dìbànújẹ́. Bẹ́ẹ̀ náà ni at Oyèyẹmí Sàláwù, wọ́n ní ẹ̀kú ètò, Ọ̀gbẹ́ni Bobby, ìyá Mohbad mọ ikú tó pa Mohbad sẹ́yìn lérò bẹ́ẹ̀, ìyẹn ni ara ẹ̀ fi ń gbóná, ṣe bí ó ń bẹ àdúrà ní coroner kó má jẹ́wọ́ ohun tó mọ̀. Justice for Mohbad. Ọ̀gá o. At Arewa 77, wọ́n ní Bobby Benson from Atlanta, Georgia lẹ́tí ń pè, àbí Bobby Benson ló wá láti Atlanta, Georgia? Oyè wa mò ń ṣe ni. Wọ́n tẹ love àti flower rẹ̀. Ọ̀gbẹ́ni Bobby, thanks for your delicious news. Ibà gbóhùnsókè, wọ́n fún wa lórúkọ tuntun, oyè tuntun. Wọ́n ní ó wà delicious. Ìyá wa yóò mọ̀ bẹ́ẹ̀ sí. Ó wá dọ̀rọ̀ Yétúndé Chicago, ìjọ mi lójú. Ọmọtúndé Washington, ìjọ mi lójú o. Bó ṣe rí wa ló Sí sóúnjẹ bó ṣe ń ṣẹ̀gúsí ló dẹ̀ ń ṣe lá. Bóyá mọ́túndé Chicago ìjọ mi lójú. Bóyá arẹwà Atlanta ìjọ mi lójú. Arẹwà Atlanta ìjọ mi lójú. Ẹ mọ̀ gbádùn lọ, kò sáàyè orin àmọ́ kọ́njọ́ mi. Bẹ́ẹ̀ náà ni ìyáwá Olúfúnkẹ́ Òdùnúgà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ibà gbogbo ibà tí kò ní rival, Ọlọ́run nímọ̀ jẹ́bẹ̀. Mo dá padà fọlọ́run ní kó tó balẹ̀. Òkú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe o, Ọlọ́run á túbọ̀ máa fún ọ sí àmì o, yóò mọ̀ bá a ṣe ní ìyá mi. Nípa ọ̀rọ̀ apànìyàn tí ó ń jẹ́ Tìmí lẹ́yìn, ó ti ra rẹ̀ lẹ́yìn dojú kú, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe o. Àkókò ìdájọ́ Ọlọ́run ló dé bá o. Ìgbẹ̀san Ọlọ́run ló dé. God will continue to reveal all these wicked beings in Jesus' name. I can see Aya enjoying himself around the corner with the okele, rice and chicken. Ẹ ṣeun ìyá mi, àwọn tó dá àyà gangan mọ̀ rí. Àwọn kan ní Bobby ní jẹun, mò ń wò pé èmi àyà ni mò ń jẹun. Ó lẹ sí mọ́ sí báyìí mọ́ sí mi mú mọ́ ọ̀gá mi. Wọ́n ní tell him to reduce the size of the okele o, my regards to him from Canada. Àwọn tẹ love ràn sí ó dá àyà tí ń gbọ́. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́dúró dolúwa, ẹ̀ ń bá dúró dolúwa ní pòfo. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹni Ọlọ́run yàn ni wọ́n gbé adé fún o. Wọ́n ní bí igbá òlé kan ènìyàn bá ń du ipò ọba, ẹ̀ pa òwe yẹn délẹ̀, ẹnìkan ló máa ń jámọ́ lọ́wọ́. Lukumon Gbadegẹṣin kò ní orí méjì, bí òun ṣe fẹ́ jẹ ọba ni àwọn yòókù náà fẹ́ di ọba kẹ́ ṣe kó níyà mi tiwa. Gbogbo wọn ọmọ ọba ni wọ́n, ṣùgbọ́n orí ni ó ń gbé ènìyàn dé ipò, kì í ṣe agbára. Orí ni kí wọ́n fi ẹni tí wọ́n fi jẹ ọba sílẹ̀, kí wọ́n dúró de àkókò tí wọ́n kò sáà kó mọ̀ fún wọn. Ẹ̀rù tí ń bọ̀ náà nù wọ́n ní orí la fi ń mẹ́ran láwo abẹ́ẹ̀rí. Bẹ́ẹ̀ náà ni as Victor Babayẹmí, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ìyá Mohbad mọ ikú tó pa Mohbad. Ṣé lóòótọ́? Ẹ̀dẹ̀ ẹnìkejì tí ó sọ o, ṣùgbọ́n ó tẹ́ lọ́rùn láti gba owó lọ́wọ́ àwọn tí ó ṣe ikú pa Mohbad. Mi ò rírú ìyá Mohbad yìí rí o, ṣùgbọ́n ṣé ẹ̀yin wà ń bẹ̀ nígbà tó gbowó bá mi? Ṣé wà ń bẹ̀ nígbà tó gbowó àbójọ bẹ́ẹ̀? Torí bẹ́ẹ̀ ṣe kọ́ ìbí ẹni pé ó dá yín lójú pé ó gbowó, ó sì ń fira rẹ̀ ṣépè. Bẹ́ẹ̀ náà ni at Kafar Nelson, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, you're so bad. Mo bad gan, mo bad. I'm sure the Chinese guy is out of the river already because they can swim very well. Kì í mọ̀ ṣe Chinese, Dutch ni. Ẹ̀rí bá ti fi hàn yín nínú ìròyìn lérèfé, wọ́n ti gbókù ẹ̀ jáde o. At Jabex, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Victor Uwaifo ló kọ orin tó ní o. Ẹ̀kọ́ ìgbàgbé àwọn legend wa, good job. Wọ́n tẹ love sí a ẹgbàá nídàkejì ni o, kì í ṣe bàbá wa Victor Uwaifo, bàbá wa Bobby Benson ọ̀nà kọrin o. Bẹ́ẹ̀ náà ni at Olúṣọlá Adébáyọ̀, wọ́n ní sí abiyamọ ní ìyá Mohbad, rádaràdà gbà ní àdúrà ń dá sílẹ̀ yìí o. Àá tó ká lójú ìyá rẹ̀ wípé bó bá lọ́wọ́ nú kú ẹ̀gbọ́n rẹ̀, òfin ó gbé kélé ó gbé. At Alexandra Alaba, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ètò, Ọlọ́run ní mọ̀ tó a máa ju yín ṣe o, àmì o. Bobby Benson ló kọ orin yẹn o. If you marry taxi driver, I don't care. Yorùbá Nation ní kíákíá ní kíákíá ní wàrà sísà gangan pàápàá. Ìyá wa Dorcas Jalo, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ṣé jollof rice àti chicken yẹn ń jẹ ni? Bó lẹ ṣe mọ̀ ẹ? Bottom pot ni mò ń jẹ, ìsàlẹ̀ ìsàlẹ̀ pot. Wọ́n ní enjoy your meal. Wọ́n tẹ love rẹpẹtẹ, wọ́n fi síbi àtàbọ̀ sí ọwọ́ ní fi jẹ next time. Mo parọ́ oko proper ní mi. Bẹ́ẹ̀ náà ni àtolú Káyọ̀dé Hamzat, wọ́n ní epo tí ó da gbogbo wa pọ̀ àti olówó àti mẹ̀kúnnù, wọ́n mú tí wọ́n mú wálẹ̀ náà fẹ́ sọ o. Tí epo bá wálẹ̀, ọjà máa dínwó, àti olówó àti mẹ̀kúnnù ni yóò jẹ́ ẹ̀kọ́ kínní dáadáa o. Bẹ́ẹ̀ náà ni àti Yétúndé Ọ̀tíwà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ìyá Mohbad kì í ṣe abiyamọ gidi o. Ẹgbàá mi gan fọwọ́ sí. Ó mọ òtítọ́, but she doesn't want to say the truth. Mo mọ̀ dájú pé ìlú Mohbad kò ní sún ìlú. Ga àwọn ẹ̀yin tẹ́ ń kọ Yorùbá ìlálẹ́ yìí. At Naija Wonderland, wọ́n ní ẹkú iṣẹ́ ọ̀gbẹ́ni Bobby, abiagba ni ìyá Mohbad o, ó mọ ibi tí ikú ọmọ rẹ̀ ti wá, ẹ fi sílẹ̀, àṣírí fẹ́ tú. Bẹ́ẹ̀ náà ni àtàdésọlá Ọládèjì, wọ́n ní ẹ dákun ẹgbẹ́ mi ò, ọ̀gbẹ́ni Bobby, ṣé ó rọrùn wípé kí àwọn òyìnbó olójú fitifiti yìí wá ra ilé ní ilẹ̀ Yorùbá, kí wọ́n sì rà á, kí wọ́n máa kó nǹkan àlùmọ́ọ́nì wa lọ, tí ìjọba ò sì ní mọ̀ sí rárá? Ṣé ó rọrùn bẹ́ẹ̀? Irọ́ náà ń pa, wọ́n mọ̀ sí.
Wọ́n mọ̀ sí, wọ́n mọ ibi tó ń kó owó kíní tó fi ń fọ́ kíní sí. Torí ẹ̀ náà ní ti Bódìjà fi ṣẹlẹ̀. Yára Dorcas Jálò, wọ́n ní natural air condition ní a wà nínú rẹ̀ báyìí o. Iṣẹ́ Olúwa wà márìdì abẹ́ẹ̀rí yìnyín fọ́nbì kan, ooru mú lápá bòmí ilé ayé náà ni. Bẹ́ẹ̀ náà ni @SunnySmiles, wọ́n ní ẹ̀kọ́ ojúmọ́ ọ̀gbẹ́ni Bobby. Mandy Ojúgbaná ló kọ orin yẹn. Ohun ètí ẹ̀gbẹ́ tí ń jẹ́ Mandy Ojúgbaná rí. Secondly, it is disheartening and shameful that a member of House of Representatives could not freely express himself in English. What a shame to Nigeria leaders. Love, love, love. Ṣé dandan ni kó gbé èbó ni? Oh. Ohun tó wà nínú agbárí rẹ̀, ó lè gbọ́n ju gbogbo àwọn tó gbé ìbò yẹn lọ, ṣùgbọ́n nítorí pé òyìnbó ni wọ́n fi ń ṣe nǹkan Nàìjíríà, àti pé representative àwọn èèyàn ni, representative àwọn èèyàn ni, kò di dandan kó gbé ìbò. Àwọn èèyàn tó wá represent gan Yorùbá ni wọ́n, ṣùgbọ́n nǹkan kan ni wípé àmúyẹ láti jẹ́ representative só ní primary six mo gbọ́ wọ́n fi ń ṣe èyìnbó, ẹnu rẹ̀ náà sì ju ti primary six lọ. Ibo ló ti wá jẹ̀bi? Bẹ́ẹ̀ náà ni Àbísí Mákànjú Ọlá, wọn ní cheese Mushin ọlọ́ọ̀ṣà. @Adenike Adesanya, wọn ní ọ̀bẹ̀ni Bọ́bí, ẹ̀kú iṣẹ́ ọpọlọ, mo máa ń gbádùn yín gan ni. Christian máa ń ṣe ìrántí òkú fún àpẹẹrẹ, àwa Sẹ̀lẹ̀ máa ń ṣe o. Ẹ bá wa bẹ àwọn afọbajẹ Ọ̀yọ́ kí wọ́n má dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá o. Yorùbá nation no going back. À ń gbádùn yín. Wọ́n tẹ love sí, wọ́n fi flower love náà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n wá bú sẹ́rìn. Bẹ́ẹ̀ náà ni Elizabeth Babájídé, wọ́n ní Bobby Benson and his combo taxi driver ló kọrin yẹn o. Wọ́n tẹ love sí, wọ́n wá rẹ́rìn gan-an. Yóò dáa fún yín. @Modúpẹ́ Adẹnuga, wọ́n ní Bobby Benson ní ó kọrin yẹn o, ṣókí náà ṣe. @Helen Ọládìpọ̀, member wa ni, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú ètò, kò ní rẹ̀yìn àmì o. Bobby Benson ló kọ orin yẹn o. Wọ́n tẹ love sí, wọ́n tún gbé lovely flower sí lẹ́gbẹ̀ẹ́. @Ọláyínká Njókù, wọ́n ní Bọ̀hí Benson. Bẹ́ẹ̀ bá ṣe kọ́ ní ìsìn, wọn bá yín kà ní ìsìn. Bọ̀hí Benson lẹ́kọ̀ọ́ Bọ̀hí. @Ọlábọ̀dé Ọlájúwọ̀n, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àwọn alágbára ayé ló pa mọ́. @Grace Ogunsina, wọ́n ní Bobby Benson ló kọ eléyìí o. Wọ́n tẹ love sí i pé eléyìí mi mọ̀ mú gbà á. Wọ́n fi flower sílẹ̀ gbé. @Oyin Adékanyè, wọ́n ní if you marry Bobby Benson, God bless you. If you marry Bobby Benson, I don't care. Bobby Benson ló kọ orin náà o. Ẹ mọ̀ gbà, ẹ tún fi orin rẹ̀ dá wa lára yá, ẹ fún wa ń version míì. @M Adéọlá Lawal, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú iṣẹ́ takuntakun àjọ ń ṣe ni. Wọ́n tẹ love o. Wọ́n ní Yorùbá nation no going back, Ìgbòho ṣá owó babadami, Yorùbá now. Ìyàwó Tina Parker, wọ́n ní engaging news. Ṣé lóòótọ́ wọ́n engaging? Wow. Wọ́n ní Bobby, thanks a million. Wọ́n ṣe love wọn, wọ́n ṣe wọ́n tẹ̀ sí aláràbarà ní blue wà ń bẹ̀, pink wà ń bẹ̀, yellow wà ń bẹ̀. Yóò dáa fún yín. Wọ́n wá fi rose rose wọn yàtọ̀. Bẹ́ẹ̀ náà ni @Richard Ìbídàpọ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ìbá gbé wa débẹ̀, Ọlọ́run yóò máa bá wa ṣe o. We love you from Dallas, Texas. Wọ́n tẹ love sí rẹpẹtẹ. Wo mo ti ká nǹkan kan, bàbá wa yìí Richard Ìbídàpọ̀, wọ́n máa block message wọn. Mi ìmọ̀dí mo ṣe lọ́ máa wá àwọn messages níbẹ̀. Mo ti rí tẹ́lẹ̀ tí mo lò lẹ́ni. @JesusIsLord, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ bá wa fi Lamido sílẹ̀ o, tọ̀rọ̀ ló sọ o. Irọ́ Lamido ń pa, Lamido ń wá tí ó jẹ́ níjàre. Ó ti fọwọ́ sí wípé kán kán àti exchange rate méjì tán lò tẹ́lẹ̀, ó ní kán sọ́dẹ̀yọ kan, wọ́n wá sọ́dẹ̀yọ kan tán, ó ń lálà sí. Lamido gbó wọn nǹkan kan náà ní ọjàre. Àti Afasat Garba, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ibà allegedly, ẹ kú iṣẹ́ takuntakun o. Bobby Benson ló kọ orin àkọwọlé wa ò ní o. Kí àwọn afọbajẹ àti ọmọ ọba Gbádégẹṣin lọ fọwọ́wọ́nú níwọ̀n ìgbà tí ó jẹ́ wípé Ifá ló yan ọba. We love you from Chicago. Yóò dáa fún yín, wọn ò ní wá yín tí ẹgbẹ́ ọmọ ọba Gbádégẹṣin. Wọ́n ní ẹ lọ dúró di time yín o. @Grace Olùṣọ́tò, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ jẹ́ kí a mọ àtúnṣe èyí tí Ṣèyí Mákindé ti ṣe fún àwọn tí ó wà ní ibi ìṣẹ̀lẹ̀ burúkú wọ̀nyí, kí wọ́n pín orílẹ̀-èdè Nàìjíríà, kí kálukú máa lọ ní àlàáfíà láìsí wàhálà, ìdààmú tàbí ìkorò. Ẹ̀mọ̀ gbà, òótọ́ lẹ́sọ̀, òótọ́ ọ̀rọ̀ gidi. Wọ́n ní kó má sí ìkorò kankan rárá. Ọ̀rọ̀ yín yanrantí létí wa, ṣùgbọ́n lónìí náà ni a ti kàn sí àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí ní ọdún tó kọjá ní Bódìjà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní wọ́n kàn fa wọn tayò ní o.
Bẹ́ẹ̀ náà ni àtfọlọ́run ṣọ́ta anímọ̀lá, kò sí èèyàn kan, Ọlọ́run náà ni. Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ètò, Olúwa yóò máa fún yín ṣe, yóò mọ̀ bá wa ṣe ni. Ẹ ti join wa tipẹ́, bàbá mi, yóò mọ̀ bá wa ṣe làdúrà wa, kò ní rẹ̀ yín o, àmín o. Ẹ bá mi kí àyà o, èṣù kò ní í dà yín rú o, èṣù ìdá yín, ẹ má jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe gbọ́ o. Ẹ ti pẹ́ pẹ̀lú wa, Sàtáánì ò ní í dà yín rú ni mo ti bá yín ṣe ń jẹ. Yorùbá Nation, no going back. Ó ti mú ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, èṣù, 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 èṣù tako sí kí n ríran o, ṣùgbọ́n wọ́n ní Sàtáánì ní wọ́n ní èṣù ìdàbì kan rú. At Fọlákẹ́ Ayẹni, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ o, namesake yín ni ó kọrin yẹn, "If you marry taxi driver", Bobby Benson. Ìyín ó kún o, èmi náà mọ̀ kí n mọ̀ wọ́n mi, ìyín ó kún o, ìpẹ̀lẹ́. Bẹ́ẹ̀ náà ni at ìyàwó Mọ̀dínà Solomon, wọ́n ní "I don't care if you marry taxi driver, I don't care." Nice one. Àyà wọ́n tọ́ǹpọ̀ fún ọ, wọ́n ló wá orin yẹn jáde. Mọ̀mọ́ wa kan ló mọ̀ bá wa wá jáde. Ẹ bá wa wá orin àwọn legend wa, ẹ mọ̀ bá wa kọ sínú comment section. Ẹ lè mọ̀ fẹ́ni tó kọ sí, àwọn ṣe iṣẹ́ ìwádìí yẹn. Bẹ́ẹ̀ náà ni at Ọláwùmí Òsínrólúkẹ́, wọ́n ní ó Bobby, anybody ló lè gbé ara rẹ̀ ṣépè tí wọ́n bá gbé Ògún tàbí Ayélála síwájú rẹ̀, kó try ẹ̀ pẹ̀lú oògùn yẹn. Ìyá Mohbad ní o, èpè tí ó ṣẹ̀tàn tí ó tún mọ̀ rò pé sóhun ò kọjá yìí. At Adémọ́lá Samuel, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Victor Ọláìyá ló kọrin yẹn o, kò ní sú yín o, àmín o. Ibà ẹnu dùn jù yọ, ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ o, àwọn olú ìjọ wa nù ní san ìyà. Ó yá, ẹ bá ń tẹ love padà sí yẹn torí wọ́n fi love ránṣẹ́ sí a, ṣùgbọ́n kì í ṣe Victor Ọláìyá ló kọ́ o, bàbá wa Bobby Benson àwọn náà kọ́ ń tààràtààrà. Bẹ́ẹ̀ náà ni at Kuburat Alọ́, wọ́n ní ibà májè tí ó di wow, oyè tuntun rèé o, ẹ̀yin lẹ́wùyé eléyìí fún wa o. Bẹ́ẹ̀ náà ni at Lucy Ọmọkórèdé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, you are so talented, I'm always waiting for your program. Bobby Benson ló kọrin yẹn o. Love, love, love. Ẹ kú iṣẹ́ o. Ṣé lóòótọ́ ẹ mú dúró de program yìí? Àhá, yóò sì dáa fún yín ẹ láṣì Ọlọ́run Èdùmàrè, n ò ní wá yín tí o. Ìyá wa Ọláwùmí Ọ̀sìn Rólúkẹ́ náà tún padà wá já wa sí i, wọ́n ní the ọ̀pá àṣẹ is ceremonial, kábíyèsí gets the staff of office after ìpẹ̀bí. Ẹ̀ ṣe àwọn tá a mọ̀kànmọ̀kàn. At Josephine Aláwìyé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, mo júbà, àní ẹ mọ́ júbà Ọlọ́run, mo dá padà fọlọ́run kíákíá, kò gbọ́dọ̀ tẹ̀ ń lọ́wọ́. Ọlọ́run ọba olótìtọ́ ní ọ̀rọ̀ Mohbad ńlójútùú bọ̀, kí ìjọba tẹ àbúrò olóògbé àti Wùmí dáradára. Ìtìjú, ó tún béèrè owó, ṣé a ti rí ojú ayé o? Ènìyàn kì í gbélé kó fi ọrùn rọ́, ó fẹ́ fi owó ṣe gbajúmọ̀, ọmọ ata ọ̀kan ra ọ̀kan ọ̀fun lọ́ràn. Wọ́n tẹ̀síwájú, wọn ní Ọlọ́run yóò máa fún yín ṣe o, Ọlọ́run yóò mọ̀ bá wa ṣe. Ẹ ti ń gbàgbé àdúrà wa o. Wọ́n tẹ love rẹpẹtẹ. I love you, I love you too, ìyá mi. I'm addicted to your news, sir. Mọ́mi, yóò dáa fún yín, mo wà addicted sẹ́yìn náà. Kò tí ẹ ń ṣe ti flower tẹ tún tẹ̀ sórí love yìí, kí la ti máa ṣe ayé yìí sí okò yémi. Orin mi ilẹ̀ tún kọ Yorùbá Nation, no going back. At Modúpẹ́ Ọlábẹ́lò, wọ́n ní irọ́ ni wọ́n ń pa, kò sí ohun tó jọ rárá. Third Maryland kò dáwó o, wọ́n ní gbọ̀n ni wọ́n ló dáwó o, ṣùgbọ́n a ti confirm ẹ̀ fún ọ lánàá. Ẹ ṣeun ṣeun, yọ̀ọ̀dà fún yín. At Ọlátúnjí Salam, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ọmọ Benson, also known as Bensie in Kútọ́nù, ló kọ orin náà o. Bless up, sir. Ah, wọ́n tẹ love, wọn flowers sí Bensie lẹ́ ń pè é, bàbá wa ní Kútọ́nù. Èdè ṣá, Ọlọ́run mọ̀ lágbára o. At Olúníyì Káyọ̀dé, wọ́n ní owó tí wọ́n gbà lọ́wọ́ Lúkú ń bẹ lọ́wọ́ wọn láti fi ṣẹjọ́. Bàbá wa ìfọ́nì tani ń jẹ́ Lúkú Gbadé, Lúkú Gbadé. Ìyá wa Mọ̀dínà Solomon, wọ́n ní àyà ní ìdí láti ra instrument abẹ́rẹ́ nǹkan ó dá ó wà ní ìjọ ẹ̀ lọ ibi là á fi àdàgbà ti comment section rọ̀ sí. Ẹjẹ́ á mọ̀ bá ìròyìn bọ̀, ẹ̀ ń bá lọ ló bá kú o. Ọ̀gá mi ọ̀pọ̀ sùkàn yín o. Ó dá o ṣàyàgbé yín níbẹ̀ dáadáa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Sọ́kò òjèpo sí òjà sí kòtò kò já sí gegele. Ó dá ẹ já wa mọ̀ wọnú àgbàmì ètò lọ báyìí. Ọlọ́run ní olùdarí wa o, a fi gbogbo ọpẹ́ àti ìyìn àti ògo àfìfún Ọlọ́run lókè. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà. Báyìí ẹ bá wá yọ, ẹ bá ń pín kó kálé kó kákó, torí mo ti dúpẹ́ tànà kí n lè rí mi gbà. Ẹ ó dà díkọ̀kẹ́ ìjèjì kí wọ́n mọ̀ gbé yín débẹ̀ àwọn bus stop tá a ti mẹ́nu bà. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ níbi tá a kọ́kọ́ ń lọ nínú ìròyìn tòní, ọ̀dọ̀ àwọn gómìnà láde o, lórí ọ̀rọ̀ tí ń já rìnrìn pẹ̀lú ti ààrẹ Tinubu lórí tax reform tí àwọn Haúsá yarí pé àwọn ò lọ́wọ́ sí, àwọn ò sì ní gbà Káàrẹ tójú àwọn yẹn àwọn mẹ́bọ pé wọ́n fẹ́ fìyà jẹ North ni, àti pé Èkó àtògùn àti Rivers nìkan ní ó kéré bẹ̀. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni pa àwọn gómìnà tí wàá fẹnu kò báyìí gbọ́ àwọn gómìnà ilẹ̀ Haúsá táwọn náà láwọn ò gbà tẹ́lẹ̀. Àpapọ̀ wọn báyìí, wọ́n ní wọ́n ti ṣàtìlẹ́yìn fún àtúntò owó orí tuntun tí ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ láti ṣàgbékalẹ̀ rẹ̀, èyí tí àwọn kan nínú wọn kọ́kọ́ ṣáájú wípé àwọn ò gbà, wọ́n kọ̀ jálẹ̀, wọ́n fà àkékọ́rí, wọ́n ti wá mú àkíkò lórí báyìí. Nínú àtẹ̀jáde kan lẹ́yìn ìpàdé ẹgbẹ́ àwọn gómìnà tó wáyé lọ́jọ́bọ̀ ni wọ́n ti sọ pé àwọn yóò ṣe àtìlẹ́yìn fún ètò owó orí tuntun náà láti mú àyípadà bá ètò owó orí àtijọ́ tí Nàìjíríà ń lò. Ẹ̀sìn wọ́n gbàgbé lánàá náà la mú jàrú mọ́ àwa fún yín tó ní 20 million ní kò wọ́n á sanú 500 million. Mo ní sọ wá pọ̀ jù ní kò pọ̀ jù. Ìwọ náà ló bragado, ló wá brag lórí ẹ̀rọ ayélujára pé 500 million wọnú àkáǹtì rẹ̀. Ìgbà táwọn FIRS sì gbọ́, wọ́n lọ́ọ́ san tithe, lọ́ọ́ san tax jàre, ó yàtọ̀, 10% náà san ṣọ́ọ̀ṣì. Wọ́n ní àtẹ̀jáde náà sọ pé àwọn ọmọ ẹgbẹ́ àwọn gómìnà náà, wọ́n ní àwọn mọ pàtàkì ṣíṣe àtúnṣe owó orí àti wípé kán ṣe bọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí. Wọ́n ní wọ́n tún dábàá ìgbésẹ̀ tuntun tí ìjọba yóò fi máa pín owó tó bá pa wọlé lórí VAT láàrin àwọn ìpínlẹ̀. Mo ló ti ẹ̀dá bẹ́ẹ̀ bóun náà ṣe wá sọ o. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wọ́n ní ìdá ìdajì nínú tó bá jẹ́ wípé 100 ní ìdá 50 nù, ìdá 50%, àìjá lo ìbò ń bí 50% yóò wà fún gbogbo àwọn ìpínlẹ̀ láti pín. Ìpínlẹ̀ tó bá pa owó wọlé jùlọ yóò gba ìdá 30%, nígbà tí ìpínlẹ̀ tí èrò rẹ̀ bá pọ̀ jù yóò gba 20% tó lérò jù. Mú ní bóun náà ṣe wá ń ṣèyàn lórí ọ̀rọ̀ VAT, torí ọ̀rọ̀ VAT lórí nǹkan téèyàn ń jẹ náà ti máa yọ tó lọ rà tó ń jẹ ẹ̀hẹ́n. So ibi tẹ́rò bá ti pọ̀ jù tán ti bọ́ ṣe ń gbà wọlé sí.
Reiterated its strong support for the comprehensive reform of Nigeria's archaic tax laws. Members acknowledge the importance of modernizing the tax system to enhance fiscal stability and align with global best practices.
Two, the following includes a revised value added tax sharing formula to ensure equitable distribution of resources as follows: 50% based on the quality, 30% based on the allocation, and 20% based
Àtẹ̀jáde náà sọ síwájú wípé àwọn ọmọ ẹgbẹ́ fẹnu kò pé ìjọba kò ní í ṣe àfikún iye owó orí VAT. Sàmọ̀pá ààrẹ Tinubu náà, fọ́nrán tó ṣàfihàn rẹ̀, ó ń jọ pé wọ́n ti fi ran ààrẹ ńgbà ayé Buhari àti Ọ̀ṣínbàjò tí wọ́n ń ṣe birthday Coliseum àbí nǹkan kan náà wọ́n pe birthday náà, mo ti gbàgbé orúkọ tó mọ̀ pé léèbù ìyẹn tó bá ṣe birthday fún ààrẹ Tinubu. Ọ̀ṣínbàjò, Professor Ọ̀ṣínbàjò wà ń bẹ lọ́jọ́ náà tí ààrẹ ń sọ fún Ọ̀ṣínbàjò lọ́jọ́ náà pé nǹkan kan táwọn níìdì fún birthday àwọn ni pé wọ́n mọ̀ gbé owó VAT sókè. Wọ́n ti wá fi mo rò pọ́n ti fi fọ́nrán yẹn hàn ààrẹ. Ààrẹ náà sì wá gbà ní ìsìn pé kán mọ̀ sí àfikún owó VAT. Bẹ́ẹ̀ náà ni kò dín ní iye owó oúnjẹ náà sì rí wọ́n, ebi ń pa àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe àfikún VAT. Bẹ́ẹ̀ náà ni kò ní dín iye owó orí àti àwọn iléeṣẹ́ tí corporate income tax CIT ń san kù lọ́wọ́ yìí, wọ́n náà ní dínkù, torí ọ̀rọ̀ ìjọba yìí fẹ́ dàbí ọ̀rọ̀ pé owó àbúlábí sàbúlálejò àti pé a kàn fún yín ni, àwa náà là á gbà padà lọ́wọ́ yín. Ọgbọ́n náà fẹ́ mọ́ lò nìyẹn. Wọ́n ní èrèdí ìgbésẹ̀ náà kò sẹ́yìn àti mú kí ètò ọrọ̀ ajé dúró déédéé, kí nǹkan má bàa dàrú síwájú sí i. Mo ní sàn rí kó ń dàrú tẹ́lẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé gba náà la mọ̀ pé àtúnṣe owó orí ó fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye, àwọn gómìnà ọ̀hún sọ pé àwọn fọwọ́ sí kí àwọn aṣòfin máa ṣiṣẹ́ lọ lórí òfin òun, pé kán mọ jíròrò lọ lórí ẹ̀, kán buwọ́lù mọ́ bá buwọ́lù. Mo sì jẹ́rìí àwọn tí àwọn tàpábí wọ́n sáré buwọ́lù ni. Púpọ̀ nínú àwọn tó tako àtúnṣe owó orí tuntun náà ní àwọn gómìnà láti ilẹ̀ Haúsá tó fi mọ́ àwọn adarí míì ní Nàìjíríà. Ṣùgbọ́n báyìí àwọn gómìnà ti fọwọ́ sí, ṣùgbọ́n àwọn kan tó wá ń tẹnu àbùkù bọ́n pé wọ́n ti sọ di politics, pé àwọn tó fọwọ́ sí yẹn, àwọn kọ́ làwọn ránṣẹ́ ìyẹn láti ilẹ̀ Haúsá o. Àmọ́ sáà ààrẹ Tinubu kọ̀ jálẹ̀ láti wọ́gi lé àbá owó orí tuntun náà, pàápàá bí ìjọba yóò ṣe máa pín owó VAT láàrin àwọn ìpínlẹ̀. Sọ́rọ̀ pé àwọn lè ṣagídí pẹ̀lú ààrẹ Tinubu ni? Ààrẹ Tinubu tó yọ subsidy tó kó bá gbogbo aráàlú, wọ́n yọ subsidy. Ṣé rí àwọn ìgbésẹ̀ tí ààrẹ Tinubu gbé lóòótọ́, ìgbésẹ̀ àwọn akíkanjú ni o, ó kan àwọn èèyàn lára lóòótọ́, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tán gbé, ẹ̀ ń bá láyà kó wá wọ̀ ni. Ó yọ subsidy alákọ̀ọ́kọ́, ẹ wo inú ìnira tán dà àwọn èèyàn sí. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n kó bá àwọn Haúsá, Àwọn oníbureau de change sọnù. Tẹ́lẹ̀ àmọ́ ní black market, àmọ́ ní normal market, gbogbo ẹ̀ ti wá black báyìí. Wọ́n ti dá gbogbo ẹ̀ pọ̀ méjì. Exchange rate méjì ní Nàìjíríà ń lò tẹ́lẹ̀. Ní ìsìn, ẹyọ kan ni wọ́n ti pa gbogbo ẹ̀ pọ̀, àti black àti white. Ó yá, ó ní ẹ mọ̀ lò lọ. Ó dé ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ní eléyìí tó tún gbé yìí lórí ọ̀rọ̀ tax. Ṣùgbọ́n àwọn èèyàn ò mú mi ẹ̀ o, wọ́n mú mi sí o, kì í kò í ṣe kékeré o, kì í ṣe ṣeré kàmbíà o. Ó lè jẹ́ àwọn ọdún ìròyìn lọ ń tààràtàrà. Ìròyìn táwọn wọnú rẹ̀ lọ báyìí, ó náà ni ti ọ̀dọ̀ àwọn ológun. À ń lọ sọ́dọ̀ wọn ní tààràtàrà níbi tá a ti gbọ́ wọ́n ní àwọn aráàlẹ̀ Haúsá ń gbàbọ̀dè fáwọn. Wọ́n ní wọ́n ń gbàbọ̀dè, àwọn ni wọ́n ń fi àyè gba àwọn àtọ̀húnrìnwá tó ń wọlé láti bọ́dà, wípé eléyìí ò sì bójú mu, pé àwọn ni wọ́n jẹ́ káwọn tí ì lẹ́nu ọ̀rọ̀ ní ọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà, pé wọ́n ń gba àbọ̀dè láti ẹnu bodè. Mo ní ó dáa, ẹ bá ń tẹ̀sí ilé agbára, ẹjá gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá agbẹnusọ iléeṣẹ́ ológun. Bá bá padà dé, á wà mọ̀ tẹ̀wájú nù ròyìn tòní.
Situation is made worse by local collaborators that form a support base for these terrorists. They serve as informants reporting on troops' movement to the terrorists. However, in spite of this situation, troops are profoundly conscious of their role and responsibility in ending insurgency and terrorism across our nation. Though we might record occasional tactical setbacks, our strategic objective remains unhindered, and it is to break the terrorist will to fight.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ ológun yẹn o. Bẹ́ẹ̀ náà lẹ ti ẹ ṣáà ti gbọ́ nú ìròyìn sánáwọlé tán pa márùn-ún wọn, tán náà pa mẹ́fà, ẹyọ kan ní exchange rate wọn. Kọ́lọ̀ ń ṣàánú wa. Àbọ̀dè tí àwọn Haúsá, àwọn Fúlàní gbà fún orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ohun tí Fúlàní fojú Nàìjíríà rí lónìí, àti Fúlàní Nàìjíríà tẹ́lẹ̀ o, ṣé Fúlàní gan wà Nàìjíríà, àti Fúlàní tán náwó tán ló wà Nàìjíríà tẹ́lẹ̀ o, torí èmi ò gbà pé Fúlàní wà Nàìjíríà, àtọ̀húnrìn ìwà nìyẹn, àtẹlẹ́ ìtàn ló wà Nàìjíríà tẹ́lẹ̀, àtàwọn tán wá láti Nìjẹ́, wọlé láti Mali, nǹkan kan àwọn náà ń dárúgúdù lẹ̀. Àwọn iye kan wọ́n sì ti wà establish sí Nàìjíríà. Ẹ wá ní wọ́n ń gbàbọ̀dè, wọ́n ń gbà àwọn èèyàn wọlé. Bọ́ọ̀ náà ṣe nígbà wọlé nígbà wọ́n mọ orísun wọn, wọ́n sì mọ sẹ́tàn fẹ́ wá sẹ́nu Nàìjíríà already. Ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀, ẹja sáré dé ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Bó ṣe fún Lamido Sanusi lésì ọ̀rọ̀ rẹ̀ tó sọ lánàá, ìjọba àpapọ̀ ní kí Sanusi di ìmọ̀ràn rẹ̀ mú o, pé who need his help, who is ìmọ̀ràn help, pé ta ló pè fún ìmọ̀ràn. Àná ni Emir Kano sọ wípé mọ́wábò ń dọ̀rẹ́ yẹn, ìjọba èmi ló kàn pé òun ò bọ̀n dọ̀rẹ́, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bá ààrẹ Tinubu ṣèjọba pé aláìmọ̀kànmọ̀kàn ní án. Wọ́n wá dá padà fóònù náà, wọ́n ní kó gbájúmọ́ iṣẹ́ ìlú gẹ́gẹ́ bí emir. Wọ́n ní alábòsí ni Sanusi, àti pé ìwọ̀nba àwọn èèyàn rẹ̀ tó wà nínú ìjọba tẹ́lẹ̀ tí ń bá dọ̀rẹ́, wọ́n ní wọ́n ti kọ̀yìn sí. Ó ní ọ̀rọ̀ ń dùn Sanusi nítorí wọ́n wo side ọ̀dọ̀ rẹ̀. Wọ́n ní ìmọ̀tara ẹni nìkan ló ń bá Sanusi jà o. Sanusi tún ti bẹ̀rẹ̀ sí fẹnu wa rough o. Wọ́n ní ẹ jẹ́ pé ṣàkíyèsí pé kó wọlé sí ìyẹ̀wù rẹ̀, kó mọ́ farakásá ọ̀tá olóṣèlú. Wọ́n láwọn olóṣèlú ń bínú lọ́wọ́ yìí, ara ń kan everybody o. Wọ́n ní pàápàá jùlọ lórí reform tí ààrẹ Tinubu ń ṣe lórí dọ́là, nípa níní exchange rate ẹyọ kan ṣoṣo, wọ́n lára tó ń dun Sanusi àtàwọn Haúsá àtàwọn Fúlàní nù. Wọ́n ní tẹ́lẹ̀ black market wà, bẹ́ẹ̀ náà ni white market wà bí, ṣùgbọ́n báyìí ẹyọ kan ṣoṣo ní exchange rate báyìí o. Wọ́n ti da gbogbo ẹ̀ pọ̀. Wọ́n ní kì í wá sàn nìkan gan ní lálàsì, ọ̀pọ̀lọpọ̀ àwọn bank manager tó jẹ́ pé ibí gan náà fi ń ṣe ọ̀nà ọ̀la wọn tẹ́lẹ̀, tán sáré ṣe exchange rate pápápá, wọ́n ní fún àwọn èèyàn ní dọ́là, àwọn aráàlú wọn ní jẹ́ kán rí dọ́là gbà. Àwọn Haúsá ní ń kó fún. Bó bá ti dé báyìí, tí CBN bá ti release ẹ̀ fún wọn, wọ́n ti pe àwọn Haúsá yìí ní àwọn náà mọ̀ ń bá wọn pàdé ní báǹkì wo nìyẹn náà, mi ìfẹ́ dárúkọ báǹkì. Ó wà ní Allen Avenue. Báǹkì yẹn wà ní Allen Avenue. Ẹ sì mọ̀ pé ẹ̀yìn ẹ̀ báyìí ní Aládé Market wà nísàlẹ̀ lọ́hùn. Ibẹ̀ l'Aládé Market wà, ibẹ̀ gan làwọn Haúsá yẹn pọ̀ sí jù. Wọ́n máa wọlé jáde pẹ̀lú àpò sakani tán máa wá gbé ẹ̀ wò pé Haúsá ilé yìí, slippers ni ó wọ̀ wọlé. Aláàjì aláàjì náà sì mọ̀ pé náà tún mọ̀ rábàbà láwọn bankers. Wọn náà máa ń lò ń gbà náà, wọ́n fọ́ wọn lẹ́nu bàjẹ́bàjẹ́.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn aráàlú ló wá ń forí question rate báyìí, ká mọ̀ wo iye tí ó dì lọ́dún yìí. Ó tún ti ń náírà tún ti ń fìdí jálẹ̀ padà o. Wọ́n lára tó ń bí Sànúsí nú rèé o. Wọ́n ló wá jáde, ó ń pariwo wípé òun ṣe onímọ̀ràn, òun ó sì fi pamọ́, òun ò ní. Wọ́n ní sẹ́yìn ọmọ Nàìjíríà gidi gbọ́dọ̀ sọ yẹn pé onímọ̀ràn gidi tó lè ṣe èmi ló kàn láǹfààní. Ó wá ní ò ní fún ọ gbọ́, ò ní kọ́ wọn ní tó yẹ kán ṣe. Wọ́n ní kó gbẹ́nu ẹ̀ sọ́hùn. Wọ́n ló wà lára àwọn tó fọwọ́ sí tax reform àti ọ̀rọ̀ pé kán mọ̀ ní exchange rate méjì. Wọ́n ló wà lára àwọn, wọ́n ló ti sọ̀rọ̀ lórí ẹ̀rí gẹ́gẹ́ bí CBN governor ńgbà náà. Wọ́n ní ààrẹ Tinubu wá gbé ìgbésẹ̀ yẹn, wá sẹ̀ ń jáde ní ìsìn pé kò dáa. Bó ló ṣe ní ò dáa? Ṣùgbọ́n ààrẹ Tinubu, àwa náà ní ìmọ̀ràn tá a fẹ́ gbà yín o. Àwọn ìgbésẹ̀ akíkanjú tẹ́ ẹ lẹ́ ń gbé yìí kí Nàìjíríà lè dá mọ̀ pé Nàìjíríà ti pọ́, ó ti bàjẹ́ tipẹ́. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, èèyàn yìí kàn déédéé gbègbèsẹ̀ láì jẹ́ kí ara dẹ aráàlú. Nǹkan kan là á fẹ́ kẹ́ ẹ ṣe fún wa: òmìnira. Ẹ fún wa ní òmìnira. Wọ́n rò pé bóyá mo fẹ́ sọ̀rọ̀ nǹkan mi. Òmìnira làwa dúró lé lórí. Ẹyọ kan ṣoṣo tá a fẹ́ nu. Ẹ sí border, ẹ ṣe kínní. Àníkẹ́ ẹ mọ̀ sí border o, àníkẹ́ ẹ mọ̀ sí kínní o. Ẹ àmọ̀pẹ́ yìí náà ń ṣe àwọn palliative tí ó máa ra dẹ àwọn èèyàn, ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀ lára. Ẹ má jẹ́ kán parọ́ fún yín, àwọn èèyàn ò ní ìmọ̀lára rẹ̀. Ẹ sáfà wà ní òmìnira, kò jù bá náà lọ o. Ó lè jẹ́ kó ń bẹ̀ wọ́n. Ẹ jẹ́ wá padà dé Ìbàdàn ní Bódìjà. Àwọn olùgbé Bódìjà tí ọ̀rọ̀ yìí affect, wọ́n ní wọ́n sọ̀rọ̀ sókè. Wọ́n ní àwọn ò mọ nǹkan kan nípa ìrànlọ́wọ́ tí ìjọba ṣe o. Àwọn ò mọ àwọn tí wọ́n ṣe fún o, ìyẹn tí wọ́n bá tiẹ̀ ṣe, àti pé lẹ́yìn ọdún kan, ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀rọ̀ náà kàn, wọ́n sì ń japoro rẹ̀ o. Ẹlòmíín ti di ẹdun arinlẹ̀ tó sì jẹ́ pé orí igi lẹ́dún ń gbé. Kí ló wáá fà á tí ẹdun fi ń rìn lẹ́ẹ̀lẹ́? Òwe yẹn ṣẹ̀ wá yé mi náà ní tán bá léèyàn di ẹdun arinlẹ̀, àti orí igi ni ẹdun ń gbé. Ẹdun ò lágbára àti fò mọ́. Mo rántí orin bàbá wa Orlando: "Ẹdun jalè, ó ti bòrú lọ yé, ẹdun jalè, ó bòrú lọ. Kí lẹ́dun gbé? Owó ìgbà lẹ́dun gbé. Kí ló fi ṣe? Aṣọ ló fi rà o. Ẹdun jalè, ẹdun jalè, ó ti bòrú lọ yéyéyé." Ẹdun, bàbá wa Orlando, kọ́ ló ń fọ̀rùn kí wọn. Ó dẹ́ bá ń tẹ̀sílẹ̀ agbára. Ẹjẹ́ á wo báwọn èèyàn ṣe sọ̀rọ̀, àwọn tọ́rọ̀ kàn. Àwọn míì, Ọlọ́run fún wọn lágbára, wọ́n ti tún lé wọn kọ́. Àwọn tí wọ́n tún lé wọn kọ́ ń kọ́, àtàwọn tí ìmìtìtì yẹn tó kó bá, tí jìnnìjìnnì bò wọ́n, tí mi ò lè recover forever nú ẹ̀. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára, bá dé àmọ́ bá ìròyìn wọ̀.
We demanded justice, that those who caused the problem should be prosecuted, and there should be transparency so that people can have closure. That is assurance that those who caused the problem have been punished and that there will not likely be people who would do that kind of thing again.
It's been very difficult, extremely difficult for a lot of families. Some have been able to put their lives back together, but many have not. And even if they did, or they have, the memories lingers. Some look outside their windows and their neighbors are no more and all that. So it's been extremely difficult, I won't lie.
A remembrance service was also held for victims of the explosion. Speakers called for the strengthening of community bonds and act
All the answers. And that's why God spoke to us where I just read now. There is nothing hidden that will not be what? That will not be revealed.
I think it's all been promises and promises all the while, but we don't know when their promises will be fulfilled anyway.
What do you wish for, sir, at this time?
They are talking about support for victims, and we don't know when that will come about.
Some individuals have come to support the community, but over and beyond that, we keep hearing that the federal government and the state government are looking into it, but they've been looking for the last one year. Some actions were taken with regards to accommodating those that were affected, but again, even that had some commas because those that were accommodated in hotels, etc., were also kicked out within like 30 days to 45 days in a very undignifying manner.
Our desire is to prevent any future occurrence again. We don't want any such thing to happen either in Bodija or any part of Oyo State. And His Excellency remain committed to protecting the lives of the residents and the citizens of Oyo State.
And also our property.
Ó dẹ́ káàbọ̀ padà náà lẹ ti gbọ́ yẹn o, kò ní ìdí atótónu kankan mọ́. Wọ́n ti ṣe ìrántí tán lè ṣe ní tiwọn, wọ́n sì lọ ṣọ́ọ̀ṣì. Bó bá wu ìjọba kan rántí kan ṣèlérí tí wọ́n bá wọn nù o, kán sàmọ́ lẹ̀dí mọ́ ẹni a lè mú lálẹ́dí mọ́, kán fi Oríyọmí àti olórí Naomi àti principal lẹ́ o. Àwa la sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà sọ tí kò dìjà, kò sì já ń ṣọ́ọ̀ṣì ṣàdúrà ń sàmì ń tàwá fẹ́nu, a sì béèrè, Ọlọ́run sì ti fàṣẹ sí i. Ẹ já wá gba Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ o, ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá là ń lọ níbi tá a ti gbọ́ wọn ní ọ̀rọ̀ dísọ àtayànyàn nílé ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ bọ́jẹ̀tì. Ó wá ń jọ bí ẹni pé iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ́ òde ọmọ aláṣẹ là. Irú iṣẹ́ tá a fẹ́ ká àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin mọ̀ ṣe gangan lélẹ́yìí. Wọ́n ní wọ́n ń tú oníkálukú nífun ní báyìí lórí ọ̀rọ̀ budget approval àti owó kó tó tọ́ sí ẹ̀ka ìjọba kọ̀ọ̀kan, ṣùgbọ́n wọ́n ní kó tó tọ́ sí wọn kán wá ṣàlàyé mọ́ sí náà ti last year. Mo ní iṣẹ́ gangan rè. Wọ́n ní ẹ̀ka ìjọba tí kò bá ṣe dáadáa tàbí tí ò lè ṣe àlàyé, tí ò ní àmúyẹ, ó ṣeé ṣe kó má rówó gbà o. Wọ́n wá pe nǹkan kan ní zero allocation, zero budget. Mo ní a ara ẹ̀ la mú wá fún yín lánàá lórí ọ̀rọ̀ ti Minister of Interior tí wọ́n gbéná kojú rẹ̀. Ọlọ́run ló sọ̀rọ̀ dáadáa, ṣùgbọ́n nínú gbogbo rẹ̀ náà, àwọn ọ̀gá ẹlẹ́kajẹ̀ka àtàwọn mínísítà, wọ́n ní wọ́n ń wá wọ̀rọ̀ kọ́ fi ṣàdá lára ẹ̀ ní ti bọ̀dá Wálé Ẹ̀dùn. Kì í ṣe Ẹ̀dùn tí mo fi kọrin lẹ́ẹ̀kan ò, bọ̀dá Wálé lélẹ́yìí o, Minister for Finance. Wọ́n nígbà tí wọ́n gbéná kojú àwọn náà bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, wọ́n ní wọ́n yá wá wọ̀rọ̀ kọ́ close session. Wọ́n ní gbogbo wọn báyìí, close session ni wọ́n sì ń pariwo pé ẹjọ́ àlè sọ́ńtà, ẹjẹ́ àṣẹ close session, ẹjẹ́ àṣẹ ń bò ń kẹ́lẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní tán bá ti béèrè béèrè tó lámìlaka lọ́wọ́ wọn tí ó dẹ́rù bà wọ́n, tó jẹ́ káyà wọn já, wọn á yà yí sí close session. Kí ló dé tí wọn ò lè defend ara wọn lójú gbangba táyà, lójú àwọn ọmọ Nàìjíríà tí wọ́n tán ṣiṣẹ́ fún, tán gbéṣẹ́ fún wọn? Eléyìí ló dífá fún bọ̀dà Wálé Ẹdùn. Ìròyìn tòní ló sọ bẹ́ẹ̀ o, nígbà tí wọ́n bi wọ́n pé owó subsidy tẹ́ ẹ yọ tọ́gà yín yọ, bó o lẹ ṣe ṣe gbogbo eléyìí tẹ́ ẹ rí save padà? Abẹ́yẹ̀ mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ńlá láti wọ́n ń jìyà ni. Wọ́n wá ní ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀, wọ́n náà fẹ́ fi service debt ni. Ṣé gbogbo owó lẹ fẹ́ fi service debt ni? Kò sí nǹkan kan táwọn ọmọ Nàìjíríà ò fojú ara wọn rí báyìí wípé owó subsidy tán yọ ohun tán fi ṣeré o, tó sì padà tún wá kan gbogbo aráàlú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ńkọ́ là ń lọ. Ẹjẹ́ adé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá gan ní tààràtààrà, ìyẹn IGP, níbi táwọn náà ti ń sọ tẹnu wọn. Ìwé tán wá ń kà wá yàtọ̀ sí ti àwọn kan nílé ìgbìmọ̀ aṣòfin náà. Yẹn bá náà bá gbómi parí wípé ibo ni bàbá yìí ti ń ka ìwé. Èmi náà wò pé kò ní ìdí ìjà, ẹ sì béèrè copy, ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwòrán ṣe lọ nílé ìgbìmọ̀ aṣòfin o.
What the IGP is reading is quite different from the document we have here. No, sir, we are all here for budget. It's very, very important that whatever they are presenting, all members will be acquainted with it.
We are not against the presentation of the IGP, but I, as a senator of the Federal Republic of Nigeria, should have what the IGP is reading. What the IGP is reading is different from what I have.
So
and I'm going to ask questions. Let me finish. Let me finish. Then I will leave. I will leave. What are we reading now? What are we?
Loud shouts of "Go" accompany his decision to walk out of the session.
What we are displaying is what Nigerian does not even want. If you have problem, senator or House of Reps that have a personal problem with the Nigerian police should not be addressed in this platform.
The police is being grossly underfunded. We are limited by this envelope budget system has limited us.
I am worried because what you have in your entire budget, wallahi, is not enough to implement what you need to police Nigeria.
The Inspector General of Police should have a direct access to the president. And some of these issues must be laid before the president and commander-in-chief of the Nigerian Armed Forces.
To encourage the executive to fully implement the report of the Steve Oronsaye Panel Presidential Committee on Restructuring and Rationalization of the Federal Government Parastatals Commission and Agency.
Of restoring this nation is a beacon of hope, a strategic instrument to secure peace, ignite prosperity, and lay the cornerstone of a stronger and more resilient economy for Nigeria.
The 2025 budget is intended, among others, to continue to restore macroeconomic stability. We are confident that the economy is facing The right direction.
Ó náà lẹ ti rí yẹn o, bọ́rọ̀ ṣe lọ nílé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ní ẹni tí ò bá ti dátọ́, tí ò bá ti lè ṣàlàyé bó ń ṣe náwó lásìá, wọ́n ní kò ní í gbà mí. Mo ní ó ti ẹ̀ dá káwọn náà mọ̀ ọmọ ọ̀gá wọn wípé bọ́n bá ń ṣe gàràgàrà sáwọn aráàlú, àwọn náà àwọn ó lọ sí ọ̀dọ̀ ọ̀gá wọn lọ́jọ́ kan táwọn ó rè sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó. Ó dá o, ní pápápá ẹja wọnú ìròyìn mi lọ. Ìròyìn tá a mọ̀ wọnú rẹ̀ lọ náà báyìí torí àròjọ musolókun. Ẹjẹ́ sáré dé ìjọba àbílẹ̀ Ọ̀dẹ́dá o. Wọ́n ní ọwọ́ àwọn ọlọ́pàá la gbọ́ pé ó ti tẹ arákùnrin kan tó fi májèlé sára ẹ̀gẹ́ tó ṣokùnfà ikú òjijì fún àwọn màálù méjì kan nù mẹ́ta. Wọ́n ní kẹta wà lọ́sibítù. Ó ti wá fẹ́ sọ orílẹ̀-èdè dorílẹ̀-èdè màálù báyìí o. Wọ́n ń fìyà jẹ èèyàn nítorí màálù. Wọ́n ní pátápẹ́rẹ́ ẹ̀ ṣebí kò sanwó ni, bó bá le jù yóò sanwó. Èwo wà ní kẹ́ ẹ mọ́ mú èèyàn sí àhámọ́ nítorí pé màálù kú? Wọ́n ní ẹgbẹ́ tó kun àbí kíkú náà kọ́ ni ó gbẹ̀yìn màálù ni. Gbogbo màálù tán náà ń sìn kiri, kíkú náà ni ó gbẹ̀yìn. Owó náà sì fi gbà kò jù bá náà lọ. Ó tiẹ̀ ti ó ti ní 1.5 ní màálù kọ̀ọ̀kan. Mo ní ṣé màálù náà tóbi tó bá náà ni? Ẹgbẹ́ tó kun ní ẹni tọ́wọ́ bá wọn ni ó jẹ́ ọmọ 30 ọdún tó ń gbé lágbègbè Alábàtà níjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá. Àwọn agbófinró ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn màálù náà kú nígbà tán jẹ mọ́jèlé tán. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, Ọmọlọ́lá Ọdùtọ́lá, sọ pé ẹgbẹ́ tó kùn làwọn fura sí wípé ó fi mọ́jèlé sínú ẹ̀gẹ́ tó sì jù ú fún àwọn kìnnìún. Mo ní sẹ́ ìṣẹ́nú oko rẹ̀ náà lọ ní bó bá jẹ́ pé wọ́n oko rẹ̀ ní ẹfílẹ̀ wọn wá ní rárá, wọn ló ju ẹ̀gẹ́ níbi táwọn yẹn ti ń àwọn màálù ti ń jẹ kó kiri. Mo níbo náà ti ibi tí màálù bá wà, oko máa wà ńbẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ pé nínú oko ni, bóyá ó wà lóko, ó sì ti pèlò nǹkan rẹ̀ lẹ̀. Wọ́n wá sọ, wọ́n ní Fúlàní darandaran darandaran náà bójì sàn ní. Wọ́n ní kò tiẹ̀ tètè sọjí pé májèlé ló pa àwọn màálù yìí, àfìgbà tí àwọn màálù ń ṣubú lulẹ̀ tó ń dànù, wọ́n ń da tọwọ́ wọn lẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì, tí méjì sì kú lójú ẹsẹ̀. Wọ́n ní ìkẹta wà lọ́sibítù báyìí, ṣùgbọ́n kọmíṣánná àwọn ọlọ́pàá nípínlẹ̀ náà ní òun fẹ́ fi ẹgbẹ́ tó kun jófin ni o, nítorí pé olórúkọ ọ̀gá yín mọ̀ ní ẹjẹ́ filẹ̀, ó fẹ́ dá wàhálà Fúlàní àti àgbẹ̀ ẹlẹ́mu ní sọ́sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹni tí wọ́n ní ẹni tó ní àwọn ẹran yìí, Idris Lawal, yàtọ̀ sí ẹni tó ń bá a da ẹran kiri. Fúlàní ní ń bá a da ẹran kiri. Mo lérò pé kì í ṣe Yorùbá ní Idris Lawal. Wọ́n ní ẹgbọ́ nígbà tí eṣinṣin ń jẹ légbò, wọ́n ní wọn ò rí elégbò wá ń jẹ ṣinṣin. Nígbà náà ní ọ̀gá ọlọ́pàá ló ń fẹ́ kí elégbò kó wá fojú balẹ̀ ẹjọ́. Ẹgbọ́ sódà bẹ́ẹ̀, sódà bẹ́ẹ̀, ọmọ ènìyàn sódà bẹ́ẹ̀. Program kan tá a máa ń wò lọ́yọ̀ọ́ ńgbà náà ni rédíò wáyó sódàrà, a máa ń wò lórí BCOS. Ṣùgbọ́n àwọn tó mọ òfin ti sọ wípé tó bá ní agbẹjọ́rò gidi, kò sí nǹkan kan tó máa fi ṣe, pàápàá jùlọ tó ti jẹ́ pé ó ti jẹ́wọ́, ó sì ti sọ wípé àwọn ọlọ́pàá náà sì wọ́n second motion wípé kinní ló lòun fi sáré ẹ̀gẹ́ oògùn eku, pé kì í ṣe màálù lòun fẹ́ pa, àwọn eku tí ń jẹnu gbó òun, àwọn ọ̀yà, àwọn òkété tí wọ́n wá jẹ ẹ̀gẹ́ òun lòun fẹ́ pa. Òjúbà náà lọ kó náà yí àbí àwọn náà sì ti sọ pé oògùn eku ló lòun fi sí, òun ò mọ̀ pé yóò pa màálù, òjúbà náà lọ. Ṣùgbọ́n sódà ẹ̀yin Yorùbá, sódà ká mọ̀ wòran báyìí, torí kí arákùnrin tó lè gbèrú ìgbésẹ̀ yìí, a jẹ́ pé wọ́n ti dà láàmú, wọ́n ti jẹ oko rẹ̀, wọ́n ti jẹ oko rẹ̀. Ìsìn wa ní kọmíṣánná wa ní ẹ àwọn ó ràn dì mọ́, àwọn ó fìyà jẹ toró fẹ́ dá wàhálà alẹ̀. Kò sẹ́ni tó ní kán dá wàhálà alẹ̀, ń bá fẹ́ dá wàhálà alẹ̀ kó fi mú lóòótọ́. Ṣùgbọ́n kí ni láàrí já ẹni tí ń da ẹran kiri? Ṣé bí wọ́n ti ní kán yé da ẹran kiri mọ́? Ṣé bí wọ́n ní wọ́n fẹ́ ṣe ranches fún wọn? Kí ló dé tẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà? Bẹ́ẹ̀ wọn bá jókòó jẹ́ sẹ́yìn kó mú ẹ̀gẹ́ lọ síbi tán kó ẹran wọn sí lákàtà wọn látojú fẹ́ǹsì àtorí fẹ́ǹsì rèé mọ́ ju ẹ̀gẹ́ tán ti fi májèlé sí. Ó bá ní agbẹjọ́rò gidi, wọ́n ní yóò wìn ní. Ẹ̀yin yóò bẹ́ẹ̀ bá ń dá sí, ẹ bá ń sọ̀rọ̀ sí o, kán tó fìyà jẹ ẹni ẹlẹ́ni pátápátá pátápínra ìwọ̀n ní ó rè mú owó kíní wá, àbí wọ́n ní ó rè mú owó kíní wá, ká mọ́ wo òfin tán lò fún pé you and màálù, ká mọ́ wò ó.
Ó dá ẹjẹ́ lọ sàn kan náà sí Ìlobù ó lè láwọn fi káde gbogbo ìròyìn lẹ́ o. Ìfọ́n àti Ìlobù la gbọ́ pé wàhálà tún ti so o. Kí ló dé tí gómìnà Adeleke ń wòran? Àkọ́tún ìjà míì tún ti bẹ́ sílẹ̀ láàrin ìlú Ìlobù àti Ìfọ́n Ọ̀rọ̀lú, tí í ṣe ìlú méjì tí wọ́n dìjọ pààlà pẹ̀lú ara wọn. Kó mọ́ dìjà Mọ̀dẹ́kẹ́ àti Ìfẹ́, tètè ya múra sí o. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọmọ bíbí ìlú Ìfọ́n Òròlù ló fi gbé ta pé àwọn agbébọn kan ló ya bo ìlú àwọn Ìlobù, tí wọ́n sì da ìbọn bolẹ̀ ládùúgbò kan bẹ̀ tán pè ní Apinpọ́nróró. Apínpọnroro, ẹ̀ bá ń gbà bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà ló dá ìbẹ̀rù bójó sọ́kàn àwọn olùgbé ìlú náà o, tí wọ́n sì sá àsálà fún ẹ̀mí wọn o. Wọ́n ní nígbà tó wọ́n ní àwọn èèyàn ìlú Ìfọ́n Òròlú àti Ìlóbù, wọ́n ní wọ́n nàka àléébù síra wọn pé àtìlú rẹ ló ti wá, èyí lẹ wá kógun jà wá. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, alága ẹgbẹ́ tó ń wá ìlọsíwájú ìlú Ìfọ́n, Jídé Akínyọ̀yè náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, èyí tó ní ó bẹ̀rẹ̀ ní àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun. Ó ní ọ̀pọ̀ èèyàn ló ti fi ilé wọn sílẹ̀, aṣáàdúpẹ́ tí wọ́n dúró kan pa àwọn. Àmọ́ nígbà tó ń bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀, ọ̀tún jagun tìlú Ìlobù, olóyè Gòkè Ògúnṣọlá ṣàlàyé pé àwọn agbébọn ìlú Ìfọ́n ló kọjú ìjà sáwọn ní Ìlobù. Wọn wá ní ẹ̀rí dàbò lẹ́sẹ̀ mọ́. Ó ní òun gba ìpè lọ́dọ̀ àwọn èèyàn àwọn tó wà lẹ́bàá ààlà ilẹ̀ pẹ̀lú ìlú Ìlobù, tí wọ́n sì fi gbé bọnu pé àwọn agbébọn kan láti ìlú Ìfọ́n ti kọlu àwọn èèyàn wa tó ń gbé ní agbègbè Gánga àti Apinroro. Apinroro níjàre, mo ṣe mistake. Ní ṣe làwọn agbébọn náà dènà de àwọn o. Ó ní ó sì di dandan káwọn náà defend ara àwọn o. Ó ní ṣùgbọ́n báyìí wọ́n ti gbé ìpàdé àlàáfíà kalẹ̀ lọ́jọ́ Ajé. Níbi ìpàdé náà sì ni Olú Ìfọ́n ti ń dúnkokò mọ́ àwọn o níbi ìpàdé àlàáfíà. Ó wáá rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti tètè dá sí ọ̀rọ̀ yìí o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà kéde àṣẹ kónílé ó gbélé báyìí, curfew ti wà ó wáyé o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde kónílé ó gbélé ní ìlú méjèèjì náà, tí wọ́n sì ní ACC kò gbọ́dọ̀ ta fírí láàrin àwọn ìlú náà o. Nígbà tó ń gbé àṣẹ náà kalẹ̀, àtẹ̀jáde kan tí kọmíṣánná fétò ìròyìn Kọ́lápọ̀ Álímì fi síta lọ́jọ́bọ̀ ní aago 7 àárọ̀ sí aago 7 alẹ́ ní ìséde náà yóò máa fi wáyé o. Ó dáa, ẹ ṣáà bá wọn yanjú ẹ̀, kì í kàn ṣe kẹ́ ẹ pàṣẹ ẹ̀ séde àṣẹ́dùn pa. Ẹ bá wọn yanjú ẹ̀ kí kílù túbà kó túṣẹ́, àlàáfíà láfẹ́. Ó láyé ilé táwọn fi káde ìròyìn lẹ́bàá ẹjẹ́ sáré dé agbègbè kan ní Ilé Ifẹ̀ o. Èmi náà mọ̀ bẹ̀ dáadáa, fídíò ẹ̀ wà. Katapila kan náà park sí ojú títì, wọ́n ló sì ti pẹ́ ń bẹ̀, wọ́n sì gbé kúrò ń bẹ̀. Wọ́n ní àìmọye accident, ìjàmbá ọkọ̀ ló ti ṣẹlẹ̀ ń bẹ̀. Mo ní ṣẹlẹ̀ sì wà dáa nílùú tó lọ́ba tó níjòyè, ẹ sì mọ owó ewu ńlẹ̀ báyìí, ẹ wà mọ́ kọrin ewu iná kì í pa wòdì, yóò pàwòdì. Èèyàn bá rí ewu ńlẹ̀ tàbí potential n tó lè dábì èèyàn légbodò, ẹ gbé pò ńbẹ̀ níbò ní katapila bó ti ẹ̀ ń ṣe títì gan tán sanwó kọngílátọ̀. Bí katapila bá ti bàjẹ́ sí títì, ẹ gbé pò lójú àárín méjì ló wà. Ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ ẹja fi ti ara wa gbọ́ bá dé ká mọ̀ palẹ̀mọ́ lónìí lórí ìpàdé ọlọ́mọlú.
Alright, ladies and gentlemen, now Rita Foko, we still there for Ojo Junction, and I see this katakata matter now we dey for here. Now the people of the area that don tire are there with me this morning. Please, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ èmi ò gbóyìnbó ń tèmi.
Ẹ sọ Yorùbá.
Èdè Ifẹ̀ mọ̀ sọ. Sẹ́rí kínní, ó ti pẹ́ tó ti wà bí, ó sì ti da gbogbo nǹkan rú. Bí mọ́tò bá ti ń bọ̀ nǹkan forí sọ, ìmíì máa já sí kọ́tà. Sódà bẹ́ẹ̀, ẹ̀dá rẹ̀ la bá gbé kínní kúrò. Ó pààyàn lára. Ṣé ẹ fẹ́ pa wá ni? Mọ́tò bá fẹ́ kọjá, kò ní ráàyè kọjá. Nílùú tó lọ́ba tó níjòyè, ẹ dábọ̀, ẹ̀yin ìjọba àbílẹ̀, ẹ̀yin olóṣèlú, ẹni bá gbé kínní katapila síbẹ̀ kó tètè là bá gbé. Ṣèyí Adédire ló wí bẹ́ẹ̀ o. Èmi Ṣèyí Adédire lórúkọ mi. Ẹ dábẹ̀ là bá gbé. Gbogbo ọjọ́ yìí ló lórí kí n sọ fún yín wí ẹ̀ làbí ọ̀ ń dànà sí ni lọ́rùn ọtí kọ́ọ̀sì accident.
Ẹ jọ̀ọ́, gama ẹ náà, ẹ dá sí gama.
Ẹ̀lẹ́ o, àtúnfẹ́ òsì Ifẹ̀. Ìyá olùgbé ọjọ́ yìí báyìí. Á fàsìkò ìké báyìí.
Ẹ jọ̀ọ́.
Kata ẹni bá ní katakata yìí. Kọ́lá bá ní gbé lónìí sọ́la. Kẹ́ẹ̀bà ti fẹ́ kọ́ ọmọdé àkọ́bí kú. Àbíkẹ́yìn kò kú.
Gbogbo ń bá jẹ́ tiẹ̀ kó ṣòfò. Kó wá gbé katakata yìí o, ó ti dójú rẹ̀. Àwọn kan ló bọ́ sínú kòtò ní nígbà máa sọdún kí ọlọ́ba ní gbé dábàá máa ṣòfò kọ́lá gbé dábàá ti fẹ́ kúkú òjijì kọ́lá gbé katakata ọ̀rọ̀ rẹ o. Lóògùn lẹ́nà máa sọ̀rọ̀ báyìí, ó ti dójú rẹ̀. Kọ́lá máa wọ́de o.
Lógún sà, ẹ náà bá wa dá sí kíní tí wàá ń bí like for how long, for how long?
Ó ti pé oṣù kan ọ̀sẹ̀ kan báyìí.
Oṣù kan ọ̀sẹ̀ kan báyìí. Kí ni problem? Báwo lẹ ṣe manage pẹ̀lú, báwo lẹ ṣe ń cope?
Ìdààmú gidi ló kó bá gbogbo ará àdúgbò àtàrà àlù gan, kì í ṣe ará àdúgbò nìkan, gbogbo ìlú àti gbogbo Ọ̀ṣun State ló kó dààmú bá, torí ọ̀nà kan ṣoṣo tó wà nígbà tí wọ́n ti ṣe ọ̀nà tó ti block ọ̀nà Rẹ́mọ yẹn, ọ̀nà kan ṣoṣo tí a ń gbà nílùú Ilé-Ifẹ̀ òun náà ni ọ̀nà yìí tí wọ́n dẹ̀ ti sọ pé ó dẹ̀ ti wà block, tí yóò jẹ́ pé tí mọ́tò tẹ́lẹ̀ bá fẹ́ kọjá bá ọlọ́mọ jẹ́ kí mọ́tò kí tanker ṣubú bì í ni àbẹ̀ kí tanker ṣubú bì torí pé ó máa padé lára, ó máa pa gbogbo èèyàn lára.
Tó ti ṣe bridge yẹn.
A fẹ́ kí wọ́n jọ, a fẹ́ kí ìjọba Ọ̀ṣun State tó jọ tó wọ́n bá wọn láti ṣe wọ́n ṣe máa bá gbé katakata yìí kúrò tó yẹ pé aráàlú máa ní àlàáfíà. Tí gómìnà bá ti dé báyìí, kò sí nǹkan tá a lè ní ṣe síbí. Gbogbo ọrọ̀ ajé gbogbo bí kò sí bá ṣe lè ṣe é. Kẹjọ àfi Ọlọ́run máa bẹ gómìnà kọjọ káwá bá wa láti ṣe ọ̀nà katakata yìí. Àmẹ́ tó ní o, ṣùgbọ́n a mọ̀ pé àwọn local government ni wọ́n lò tẹ́lẹ̀ tí wọ́n bá rò pé kò dá ni wọ́n ń gbé lọ tó wá bàjẹ́ síbi ẹjọ́ láti bí oṣù kan àti ọ̀sẹ̀ kan báyìí ló ti bàjẹ́ síbi ẹjọ́ kan. Ẹjọ́ àfọlọ́wọ́ máa bẹ̀ wọ́n kẹjọ ká bá a gbé.
Ẹ jọ̀ọ́. Speaking of which, bros, come. Make we video this thing. If you go look am now, na there the label dey. Osun State Government in conjunction with Bamtos Construction Works and Services, Ministry of Identify with this thing don dey here now till now nobody don do anything about am. This is an eyesore. So my beautiful Ogbonge family, it's me, myself and I MC One Touch MC Gana One Touch 9 day or so, and the people don talk. You've heard from the people. Make dem go carry this thing to avoid story that touches the heart. God bless you. Yaga yaga.
Òun náà lẹ ti rí yẹn o. Ṣé yẹn dáa tó? Ṣé yẹn dáa tó? Ìgbà kan náà tiẹ̀ wá máa ń kó àwọn mọ́tò tán bá park lójú títì teruku ti bò báyìí tán mọ olówó wọn mọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n wọ́ lọ nìyẹn pẹ̀lú janwe, wọ́n wọ́ lọ́nu. Ó yẹ kán máa ṣe bẹ́ẹ̀ náà. Àwọn kí ló dé títì tí ò tí ì fẹ̀ tó títì tán tún ṣe náà tún wá gbé odidi, wọ́n mọ̀ wá gbé ẹrù ọrùn ó wọ títì. Ó dáa ní ìríjú báyìí lọ́ọ́ tètè bá wá wọ̀rọ̀ kan fi sàdé ń fẹ́ o. Oníyan sí ọlọ́bẹ̀ sí àwọn tá a fẹ́ jẹ́ náà kọ́ ìbínú o. Á tún fi pàdé lọ́la. Ibà àròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sanáwọlé náà ní ibà kanjú abẹ́ǹkó, ibà rìn gìnìgìnì tí kùmí àti kù, ibà gbàǹkọ̀gbì, ibà gbé wọn débẹ̀ gangan. Mo lérò pa gbéra wa dé bus stop lónìí. Ẹ̀yin náà ẹ bá ń pín fáwọn èèyàn wa kán mọ bó ṣe ń lọ káàkiri àgbáyé o. Á fi pàdé lọ́la o. Títí dọ̀la, èrè lójú owó rírì kàbìtì. I love you. Bye for now. Ìmọ̀ràn yín ó ṣe kókó, ẹ má gbàgbé assignment wa o. I love you again.